Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ ayérayé. Èyí fún oore ọ̀fẹ́ àtàánú tí mo tún rí gbà láti lè gbọ́ ohùn rẹ̀, láti lè gbọ́ ohun tí í ṣe ìfẹ́ rẹ̀, láti mọ̀ lè jẹ́ ẹni tí ó tún padà lọ sínú ìdí à ń bọ̀rìṣà mọ́, ṣùgbọ́n láti lè dúró nínú ìfẹ́ rẹ̀, nítorí pé kí ẹ̀jẹ̀ Jésù Kristi ó ti gbà mí pátápátá kúrò bó ti ṣe àwọn ìrúbọ wọ̀nyí, kò tún sí ìrúbọ àti ètùtù kankan mìíràn mọ́ tó tún tọ́ sí mi láti mọ̀ ṣe ju pé kíni kí n mọ̀ yọ̀, kí sì mọ̀ yọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ bàbá, mo sọ wípé ṣe. Gbogbo ìyìn mo dá padà sọ́dọ̀, mo sọ wípé ṣe. Ayérayé, gba ọpẹ́ àti ìyìn. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn. Èyí fún àní ọ̀rọ̀ iyebíye tó tún mú mi gbọ́ tó tún sí mi ní èsì ní àǹfààní àkọ́wé lónìí. Àní láti jẹ́ kó yé mi pé àní kò tọ́ sí mi láti bọ òrìṣà kankan mọ́, kò tọ́ sí mi láti mọ ṣe ìrúbọ kankan mọ́. Nítorí pé kíni àní ìtàjẹ̀sílẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi wọ́n ti ta sílẹ̀ nípa ìfẹ́ àìlẹ́gbẹ́ náà, ó ti gbà mí padà, ó sì fòpin sí gbogbo nǹkan wọ̀nyí. Àní kò tún sí ohun ìrúbọ àti ètùtù mìíràn tó mọ́ láti mọ ró àbí láti mọ bójú pé kíni àní kí n mọ yọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, àní kí n mọ dúpẹ́, kí n mọ gbórúkọ rẹ̀ ga, àní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni èyí tó ti fi ayé mi padà ni, èyí tó ti gbé mi ga ni, tó sọ mi dayọ̀, tó ti gbà mí kúrò gbogbo ti ṣe ìrúbọ àti ètùtù àti ègún àti òrìṣà gbogbo pátá. Ó ṣe bàbá ọmọ ẹ̀mí mímọ́, ìyìn ògo ní forúkọ rẹ, ọpẹ́ àti ògo ní forúkọ rẹ. Mo gbé ọ, mo kí ọ, mo yìn ọ́, mo gbórúkọ rẹ ga, mo júbà rẹ, mo kan sára sí ọ, mo sọ pé ní gbogbo ọ̀nà ògo, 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 ìyìn ọlá àtọpẹ́ ní forúkọ rẹ. Mẹ́ta kan, gbọ́ ọpẹ́ àti ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ fún ìsọdọ̀tun èyí tí wọ́n sọ ayé mi dọ̀tun láti bọ́ gbogbo tí ń ṣe ìbọ̀rìṣà àti ìrúbọ gbogbo nípa ikú àti ìtàjẹ̀sílẹ̀ Jésù Kristi. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo yìn Ọlọ́run ayérayé, mo gbé ọ̀gá ológo jùlọ, àní fún ìràpadà tí wọ́n ra ìpadà tí wọ́n gbà yín pátá nípa gbogbo tí ń ṣe ìrúbọ àti ètùtù, àní pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi gbogbo èyí tí wọ́n sọ ayé mi dọ̀tun, àní láti mọ gbòòrò, láti mọ gbèrò nínú rẹ̀, láti mọ lékè sáà nígbà gbogbo, àní láti di aṣọ ìṣẹ́gun, láti sọ gbogbo tí ń ṣe agbára òòṣà gbogbo, ìrúbọ gbogbo, ètùtù gbogbo, àti òkùnkùn gbogbo dá sínú ayé mi. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, àní fún ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí wọ́n fi gba ayé mi là, èyí tí wọ́n fi kó mi yọ, àní gbogbo tí ń ṣe ogun bọ̀rìṣà, àní gbogbo tí ń ṣe ohun ètùtù gbogbo, àní gbogbo tí ń ṣe ogun ayébáyà gbogbo, àní gbogbo tí ń ṣe daṣẹ́ tó ṣẹ́gun lórí gbogbo wọn pátá. Ọlọ́run ayé rẹ bàbá mọ̀ sọ wípé o ṣé, ológo jùlọ mo sọ wípé o ṣé, àtúbìjọ mo sọ wípé o ṣé. Èmi yìn Ọlọ́run òtítọ́, mo yìn Ọlọ́run alágbára jùlọ, mo yìn Ọlọ́run lóore ọ̀fẹ́ mímọ́ mímọ́ jùlọ. Gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ògo, ògo, ògo ní forúkọ rẹ bàbá ọmọ ẹ̀mí mímọ́. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ní gbogbo ọ̀nà èmi yìn ọ́ lógo, ìwọ Ọlọ́run àtìlẹ́yìn tòótọ́, èyí tí kì í tini lójú, fún àtìlẹ́yìn rẹ ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí wọ́n fi fi ẹ̀jẹ̀ Jésù Kristi ra ayé mi padà, tó sì fi ń tì mí lẹ́yìn, àní láti mọ lékè gbogbo tí ń ṣe ogun ìbínú gbogbo, ogun òrìṣà gbogbo, ogun ẹbọ gbogbo, ogun ètùtù gbogbo, èyí tí ayé mi sì ń fọ̀ ní ògo, èyí tí ó sì mọ fọ̀ ní ògo títí ayé àìnípẹ̀kun. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Àjùlọ bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn. Olóore ọ̀fẹ́, gba ọpẹ́ àti ìyìn. Èmi àní ìmọ̀ bẹ̀rẹ̀, gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo, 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 ògo ní forúkọ rẹ. Ìwọ ọba tó fi oore ọ̀fẹ́ àtàánú tó ga tó fi gbà mí, àní nípa ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣe iyebíye ni, èyí tí wọ́n fífẹ́ tó ga tó lágbára tó fi fàyè gbà láti lè mú kọ́ta sílẹ̀ ni, àní láti gbà mí kọ́ra pé kò rògbò ti ṣe ogun ègún èpè ìbọ̀rìṣà àti ètùtù gbogbo pátá, èyí tí wọ́n sọ mi daṣẹ́gun lórí ayé wọn. Ìjẹ́ pé wọ́n sọ ayé mi dọ̀tun, ìjẹ́ pé ayé mi sì di ayé tó ń fọ̀ nínú ògo tuntun, àìnígbéga tuntun, ìjẹ́ pé kò dààmú kò lórí ó dópin ayé mi, àìní mi ògùn tó mọ eré amọ́, àìní mi ògùn tó láàrú ìwọ̀n rere kankan mọ́. Ó ṣé bàbá ọmọ ẹ̀mí mímọ́, ní forúkọ rẹ bàbá ọmọ ẹ̀mí mímọ́, àní fún ẹ̀jẹ̀ agbára rẹ̀, ẹ̀jẹ̀ bíbọ̀ ni, ẹ̀jẹ̀ tí kò lábàlá tí kì í dé bàjẹ́ ni, èyí tí Ọlọ́run fi ra ayé mi padà tí ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí Ọlọ́run sọ ayé mi dọ̀tun ní orúkọ Jésù Kristi, àní láti bọ́ mú ayé mi fọ̀ nínú ògo tuntun ní orúkọ Jésù Kristi, láti sọ gbogbo tí ṣogun ìrúbọ ètùtù gbogbo di asán àti aláìgbà lórí ẹ̀pọ̀ pátá, àní gbogbo tí ṣogun ìbínú gbogbo di asán àti aláìgbà lórí ẹ̀pọ̀ pátá, láti mú kí ayé mi kó tún mọ pọ̀ ní ọlá àti àánú àti ọ̀fẹ́ lọ. Ẹ̀jẹ̀ tí ń ké pé fún àánú àti oore ọ̀fẹ́ fún ayé mi lójoojúmọ́, Olúwa ò mọ̀ ṣe, ológo jùlọ ṣe, àìmọ̀ ìmọ̀ sọ wípé ṣe, mo yìn ọ́ lógo bàbá ọmọ ẹ̀mí mímọ́, àyè tó pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo, àní ẹ̀jẹ̀ àyíwó tó mọ mu fọ̀ lórí ayé mi, àyè tó mọ mu ṣọ̀nà, àyè tó mọ mu fọ̀ nínú ayé mi ṣe, àyè tó mọ mu ṣe rere láyé mi, láti mọ ké fún àánú àti fún ìṣọ̀nà ayé mi, èyí tí ayé mi ó sì mọ gbòòrò nínú ògo, nínú ọlá, nínú ìgbòòrò nípa gbogbo tí èmi ò sì mú ìdààmú kankan àti ní òṣì kankan mọ́. Ó ṣé Ọlọ́run ayérayé, ológo jùlọ, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ̀ fún ẹ̀jẹ̀ Jésù Kristi, Ọlọ́run ayérayé, èyí tó mú sàn lórí mi, èyí tó mú sàn nínú ayé mi, Èyí tí òfin tó fi ń dá mi láre ní gbogbo ọ̀nà. Ìjọ pé ní gbígbòòrò, àní òfin mú mi gbòòrò sí ní ọ̀tun lójoojúmọ́ nínú ògo, nínú ọlá àti nínú ìgbéga, nínú àṣírí gbogbo. Ìjọ pé gbogbo tí ń ṣe ìdádúró, ìdíwọ́, ìdènà àtakò gbogbo pátá, wọ́n kúrò lójú ọ̀nà mi, wọ́n sì di ohun àtẹ̀pa àti àtẹ̀gbẹ́ pátá tútù láì kù síbi kankan. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo yìn ọ́ lógo, mo gbórúkọ àmọ́ sọ wípé o ṣe èyí fún ẹ̀jẹ̀ iyebíye ní ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ agbára ni èyí tí wọ́n mú kọ́ mọ́ sàn àní lórí ayé mi, èyí tó mú kọ́ mọ́ sàn nínú ayé mi, èyí tó fi bomi gbòòrò nípa agbára àṣẹ rẹ̀, èyí tó fi bomi gbilẹ̀ nípa agbára àṣẹ rẹ̀, èyí tó fi bomi tayọ nípa gbòòrò nípa àṣẹ rẹ̀, àìrírí ògo tó ga tó lẹ́gbẹ̀ẹ́ tó ní wọn tó dáfi tó dáfi jọ. Ìjẹ́ pé àìní pátápátá ní gbogbo ọ̀nà, àìní èmi tayọ mi sílẹ̀ kèmí tó mọ̀ ní kèsì ojoojúmọ́ ṣe. Bẹ́ẹ̀ ni àìní gbogbo tí ń ṣe àìní ìdíwọ́, ìdènà, àtakò àti ìnira gbogbo pátá, àtẹ̀pá, àtẹ̀gbẹ́, àtọ̀dọ̀ lórí àìní lọ sọ wọ́n di àtẹ̀ lọ sọ wọ́n di fún mi nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Ògo ni forúkọ rẹ. Ìjẹ́ pé láyé àti láwọn kò lè gbé mọ́. Ògo ni forúkọ rẹ. Mímọ́ mímọ́ jùlọ, mo yìn ọ́ ológo jùlọ, mo sọ wípé o ṣe. Ayé àmọ́ sọ wípé o ṣe àní fún ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tí kò lábùlà, tí kò lábàwọ́n, tí kì í yí báyìí, tí kò rí sá, tí kì í títí lára ẹni. Ìjẹ́ pé òun sàn ní ayé mi, òun sàn lórí mi, òun kọ́ mo ṣiṣẹ́ ìgbàlú ayé mi. Àní jẹ́ pé ó ti bomi gbòòrò àní nípa agbára àti àṣẹ rẹ̀, ó mú mi gbá ẹ̀jẹ̀ jẹ́ tó fi bomi gbòòrò, àní tó fi mi gbilẹ̀, tó fi mi ta, tó fi mi lékè, tó fi mi àṣírí, tó fi sọ mi di orí, àní tó fi sọ mi di òru, àní nípa nínú ògo ní ọlá ní orí pàṣẹ sọ. Ìjẹ́ pé kò tún sí àní ègún àbí agbára kan àbí ẹ̀jẹ̀ kan àbí ohun ìjọba kan àní tó tún lè di ìyọrùn fún àní jẹ́ pé nígbà gbogbo àní òun sọ mi di aṣọ tó ṣẹ́gun láti sọ gbogbo ogun pátá gbogbo àti pa àti pé ní àṣẹ mi. O ṣé bàbá ọmọ mi mọ́ ní ògo láti fi fọkọ ọpẹ́ àti ògo fún ọ tí ayé mi ọmọ yìí mọ̀ forúkọ ga. O ṣé bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo ń béèrè fún àánú, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ ìwẹ̀nùmọ́, ẹ̀jẹ̀ tí kò lábùlà, tí kò nábàwọ́n, tí kì í díbàjẹ́ ni. Àyà ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ pátá, tún mi wẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, sọ mi di mímọ́ pátá fún ògo àti ìlógo rẹ ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àánú ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi. Oore ọ̀fẹ́ ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi. Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, á sọ mi di mímọ́. Àwáwí kan kò sí tí mo fẹ́ ṣe níwájú wípé àní bàbá dáríjì mi, Olúwa sọ mi di mímọ́. Àìnípa ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí ẹ̀jẹ̀ ìwẹ̀nùmọ́ ni, ẹ̀jẹ̀ mímọ́ ni, ẹ̀jẹ̀ tí kò lábùlà, tí kò lábàwọ́n, tí kì í bàjẹ́, tí kò sí tọ́bọ̀, tí kì í sá, tí kì í tì ní. Bàbá, àìní dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ó yá ní gbogbo orúkọ Jésù mi, ẹ̀yà tún mi wẹ̀ ní ọ̀tun, ẹ̀yà túbọ̀ sọ mi di mímọ́ ju tàtẹ̀yìnwá lọ. Tún mi wẹ̀ ní ọ̀tun, ẹ̀yà túbọ̀ sọ mi di mímọ́ ju tàtẹ̀yìnwá lọ. Àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ayé mi àìkó tó wá kún fún ògo àti ológo ju tàtẹ̀yìnwá lọ. Bàbá, sọ mi di pátá fún ògo àti ológo ju tàtẹ̀yìnwá lọ. Bàbá, àìrí bọ́ mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, àtúbọ̀ ṣe fún wa. Ó yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa wẹ̀ mọ́ nínú ẹ̀jẹ̀ Jésù, sọ mi di mímọ́ pátá nínú rẹ̀. Dárí gbogbo orúkọ Jésù mi jì mí. Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo àṣírí mi jì mí. Olúwa sọ mi di mímọ́ pátá nínú agbára rẹ̀. Àìnú ẹ̀jẹ̀ Jésù Kristi tó ń ṣe iyebíye ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tí mo béèrè nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí wọ́n ti fàyè gbà nínú ìfẹ́ tó ga jùlọ láti lè ta sílẹ̀ fún ìgbàlà aráyé. Ọlọ́run, ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Pátápátá ayé mi kó tún wá di mímọ́ ju tàtẹ̀yìnwá lọ. Gbogbo tó ń jẹ́ àkọsílẹ̀ búburú àdára gbogbo èyíkéyìí tí a kọ nípa mi, ibi tá à ń kọ àbí tá tún lè mọ kọ nípa mi ni, kó di pé pátápátá àtọwọ́ tí ó kọ àti ohun tí à ń kọ àti ibi tá à ń kọ sí àtẹni tí a bẹ̀ lọ́wọ́ àtẹni tí ń bẹ lọ́wọ́ ẹ̀. Ìyẹn gbogbo òfin sùn gbogbo pátá ẹ̀yà kó di asán. Àwọn tí wọ́n fi ń sùn kí wọ́n padà jẹ̀bi ọ̀rọ̀ ara ẹ̀sùn tí wọ́n fi kàn mí, kí wọ́n sì dẹni ẹ̀wọ̀n pátápátá nípa agbára rẹ̀. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi bàbá ṣe fún pápátá àti gbogbo agbára tó fi jọ́ lọ́run. Àní láí àti láíláí nípa ìtàjẹ̀sílẹ̀ Jésù Kristi ni, èyí tí ó fi ra ayé mi padà kúrò gbogbo tí ń ṣe ogun ègún èpè àti ibi wá gbogbo, gbogbo tí ń jẹ́ àní iṣẹ́ àṣeparí ìkà Sátánì àti ègún èpè àti májẹ̀mú gbogbo, mo tún gbọdọ̀ náfààní àti lè rúra mọ́ lórí ọ̀rọ̀ ayé mi àbí ohunkóhun kan ṣe tèmi débi pé wọ́n ṣàfihàn àǹfààní àti lè yọrí sókè. Àtẹ̀pá àtẹ̀gbé ìlọ lónìí kí wọ́n máa jẹ́ nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé wọn, ní gbogbo ní títí láíláí títí táyé ìparí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi Olúwa ṣe fún pápátá àti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Gbogbo ohun yòówù tó wà nínú ayé mi, ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀ọ̀kan ti pàtì kúkú, èyí tí ó bá ti fògo fún Ọlọ́run alààyè tí inú Ọlọ́run dùn sí, tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí, fà wọ́n tu kúrò nínú ayé mi ti gbogbo ti gbogbo, mú wọn kúrò ní ti gbogbo, fọ́ wọn dànù pátá kúrò nínú ayé mi, eruku kan tó kéré jọ kò gbọdọ̀ ṣe kó lè pé yóò kó ẹyọkùnrin ayé mi, kó sì dáná sun wọn láíláí, o tún gbọdọ̀ ráyè nínú ayé mọ́. Ayé mi kó di mọ́ pátá fògo àti nǹkan àtọ́ síbẹ̀, kí tó wá jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere ní gbogbo ọjọ́ ayé mi fún ògo àti ìlógo rẹ ní gbogbo ìgbà àti ní gbogbo ọjọ́ ní òròdó rẹ̀. Ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ pẹ̀lú ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ ṣe fún gbogbo wa tó fi ń jẹ́ Ọlọ́run ni. Àní ju tàtẹ̀yìnwá lọ, gbogbo agbára tó fi ń jẹ́ èmi ni mọ́ ṣe bẹ̀rù pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìyá túbọ̀ dá mi láre ju àtẹ̀yìnwá lọ. Jẹ́ kí n mọ́ ní ìdálágbà àtẹ̀yìnwá lọ.
Kí n mọ jẹ́ ìdáláre ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ níwájú ènìyàn gbogbo, níbi gbogbo, nínú gbogbo tí màá ṣe ní gbogbo ìrìn àjò mi tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ayérayé, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi ṣe fún mi tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run. Oore ọ̀fẹ́, àánú, ojúre, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àti ìgbéga rẹ, Olúwa, àti ọ̀nà rere rẹ àti ti ènìyàn gbogbo kí tó á mọ rí gbà bó ṣe gbà lọ nínú ògo tó ga tí ó lè pé tó káyé mi kó tó á mọ fọjú bó ṣe fọ lọ. Gbogbo ògo yìí kó sì mọ jẹ́ tìrẹ pátápátá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun mo béèrè fún ọ. Àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun mo béèrè fún ọ. Nínú ẹ̀jẹ̀ iyebíye ni, ẹ̀jẹ̀ agbára ni, ẹ̀jẹ̀ tí kò lábàwọ́n, tí kò lábùlà ni, ẹ̀jẹ̀ tí kì í díbàjẹ́ ni, tí ẹ̀jẹ̀ mímọ́, tí ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé bàbá, yá lórúkọ Jésù, ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀ pátá ní ọ̀tun. Yá ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi pátá ní ọ̀tun. Pátápátá ayé mi kó wá di mọ́ pátá ju àtẹ̀yìnwá lọ. Àní kí mi tó wá di mọ́ pátá ní ọ̀tun àtẹ̀yìnwá lọ. Àní ní ọ̀tun ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ fún mi pátá ní orúkọ Jésù. Àní kí mi ò di mọ́ kébi ayé mi kó di mọ́ pátápátá ní òrìṣà àtẹ̀yìnwá lọ ní orúkọ Jésù Kristi. Gbogbo tí í ṣe àwọn àkọsílẹ̀ gbogbo dáadáa gbogbo yóò kó tá a kọ nípa mi, tá a kọ àbí tá a tún lè bọ́ kọ nípa mi. Ó yá kó di pípa pátápátá, àti ohun tá a kọ ni àti ibi tá a kọ sí, àtọwọ́ tí ó kọ àtọwọ́ tá a fi kọ àti ẹtí mìíràn àti ẹni tá a bẹ̀ lọ́wọ́ ẹ̀. Gbogbo ẹkún òdi pápá ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Ọlọ́run ayérayé, pẹ̀lú ìfẹ́ tí ọ̀lẹ́gbẹ́ ni tó fi fàyè gbà àní ìwàsẹ̀ Jésù àti ìrúbọ àti tó àti ìtàjẹ̀ sílẹ̀ rẹ̀ ni àti àjíǹde rẹ̀ láti mú kó fara kọjá ṣe ni. Bàbá, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tí kò lábùlà, tí kò lábàwọ́n, tí kì í jẹ́ báyìí, tí kì í sá, tí kì í ṣe, tó sàn Káfárì ni. Bàbá, ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi ní orúkọ Jésù. Yá ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀ ní ọ̀tun ní orúkọ Jésù Kristi. Pátápátá ní orúkọ Jésù Kristi. Ayé mi kó tó wá di mọ́jú àti wá lọ. Àní kí ni gbogbo tó lè mọ jẹ́ iṣẹ́ àṣeparí àwọn ka ènìyàn, ègún, èpè àti májẹ̀mú gbogbo pátá, àní ogun ẹ̀jẹ̀ gbogbo, àyíwò tí ṣe ìbínú, àwọn gbogbo tí ṣe ìbínú gbogbo. Ọ̀yá lórí ayé mi, ọ̀yá kó jẹ́ lápá pátá, ló gbó ṣe tèmi kó jẹ́ lápá pátá. Àní láì àti láì kó mọ́ náà fani àti lè ru àmọ́, àní nínú gbèkùn tó wà yẹn, àní kó tó mọ ájò mi lọ, àní kí gbèkùn yẹn kó tó mọ fún ìbùsùn, àní kó tó mọ jẹ́ àtẹ̀pàtẹ̀ gbé pátá gbẹ̀tàn lọ. Àǹfààní àti lè ru àkọ́mọ̀ ṣe ṣe fún wọn láì àti láì ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ọjọ́, ní láì ní gbogbo ọjọ́ ayé mi, àkọ́mọ̀ jẹ́ ohun àtẹ̀pá àti ohun gbèkùn láìláì ní orúkọ Jésù. Agbára àti fẹ́ni kan kò lè ṣe fún láti lè rúra àdégbé àní wọ́n sọ pé àní wọ́n lè kàn mí láàbí láti wọ́n lè tí wọ́n débi ohunkóhun kan ṣe tèmi àní fún ibi àbí fún búburú kankan ní orúkọ ti Jésù Kristi. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ni àìrírú ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣẹ̀ ní Káfárì, bàbá ṣe fún pápátá tí gbogbo tó fi sọ ní àkọ́tún sẹ̀ ní orúkọ Jésù Kristi. Bàbá, àní wádìí ayé mi, rídìí ayé mi sẹ́, kí ni àwọn ohun náà tó wà ní ayé mi tí kò fògo àti tí wọ́n lọ́rùn nífẹ̀ẹ́ sí ẹ? Ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀kọ́ ti pa ti kókó, ọ̀yá àní fọwọ́ dànù kó nu ayé mi, wúwo ti gbogbo kó nu ayé mi, ọ̀yá dáná sun wọn, eruku tó kéré jọ kan kò gbọdọ̀ sókun ní ayé mi mọ́. Àní pátápátá nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ya tó mi wẹ̀ nínú ẹ̀ ní ọ̀tún sẹ́, àní sọ mi di mọ́ ní ọ̀tún rẹ̀, àní sí ìrìbọmi ọ̀tún fún mi ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ iyebíye tí kò dábàá, tí kò dábàá, tí kì í jẹ́ báyìí, tí kì í sá, tí kì í ṣe ní tí ẹ̀jẹ̀ mímọ́ ni ìtọ́ta ṣe èrè Káfárì fún òru àti àti ìgbàlá aráyé. Olúwa ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún fún mi, gbogbo kò yóò tó lè wà nínú ayé mi tí wọ́n Ọlọ́run nífẹ̀ẹ́, tí kò fògo àti tí wọ́n Ọlọ́run tí kò tẹ́ wọ́n Ọlọ́run. Ọ̀yá pátápátá ti gbogbo ti gbogbo, ọ̀yá fàǹtú kó do ayé mi, fọ̀ndà kó do ayé mi, eruku tó kéré yọkọ̀ wẹ̀ kúrò ayé mi pé yóò kọ̀ yọkùnrin ayé mi. Bàbá, ayé mi kò jẹ́ mọ́ pátá fògo àti inú rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi kí n mọ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere àti ògo ẹ̀yìn lógo fún Ọlọ́run alààyè àti fún níwájú ènìyàn gbogbo, ní àwùjọ gbogbo, ní agbègbè gbogbo, ní orílẹ̀ gbogbo, níbi kí wọ́n kò tó wá dé pàápàá tó fi jọrọ ní orúkọ ti Jésù Kristi. Ìjọba ìkọ́ mọ̀ sí bọ́ sọmọ lọ. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo béèrè fún ọ. Àìrínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sẹ́ni Káfárì, bàbá ṣe fún pàpà àti gbogbo tó fi jọ Ọlọ́run ni. Àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù tó sẹ́ni Káfárì, ẹ̀jẹ̀ mímọ́ ní ẹ̀jẹ̀ ara padà ló yà ṣe fún pátá àti gbogbo ṣe fún ọ nínú ògo tó wáyé kí tó mọ́ fún ọ ṣe àìtúnṣe àti wá lórúkọ Jésù pẹ̀lú agbára tó wà lójú ìyá mọ̀dá mi láre. Àìjẹ́ kí mọ̀ ìjà láre gbà kí tó mọ̀ jẹ́ ìjà láre nínú rẹ̀ níwájú gbogbo ènìyàn gbogbo, àní níbi gbogbo ní gbogbo tí a máa ṣe ní gbogbo ọjọ́ ayé mi. Olúwa, àìwá mọ̀dá mi láre, àìjẹ́ kí mọ̀ ìjà láre gbà kí mọ̀ ìjà láre lórúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun tí bàbá tó fi ya ṣe fún bàbá tó fi jẹ́ èmi ní mọ́ bẹ̀rù ni. Àní ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ tó yà ṣe fún bàbá tó fi jẹ́ nínú àmì inú ibi tó jẹ́ mi lọ lórúkọ Jésù Kristi. Àìjẹ́ tí wá lọ, ọ̀yá àní oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àti gbéga ìṣirò ìdálà rẹ̀, ọ̀yá kí tó mọ rí wa bó ṣe rí wa lọ ọ̀dọ̀ rẹ̀, kí tó mọ rí wa àti tèrè kí mọ rí wa bó ṣe gbà lọ. Ní orúkọ Jésù, kí mọ́ rí wọn bá tí mo ṣe rí gbà lọ. Àìní orúkọ Jésù, kí mọ́ rí wọn bó ṣe gbà lọ. Àìsí mi kọ́ tó wá ní tẹ̀síwájú bó ṣe tẹ̀síwájú lọ. Nínú ògo tó wá kí tó máa fọ bó ṣe fọ lọ. Àní nínú ògo tó wá kí tó máa fọ bó ṣe fọ lọ. Nínú ògo tó wá kí tó máa fọ bó ṣe fọ lọ. Ní orúkọ Jésù Kristi, bàbá, àní àtúndà rí mi. Mo mi rí àánú àtòrọ̀fẹ́ àtòrọ̀fẹ́ nípa ẹ̀jẹ̀ Jésù Kristi àti pàtàkì rẹ̀. Ní orúkọ Jésù, bá dábìrì àjùmí mi lọ. Àní wọn mú mi kọjú ògo jẹ́ mo mú lójú rẹ̀ àtàánú rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àtagbára rẹ ní ọ̀tun ni mo béèrè fún. Olúwa, tún wọn dá sínú ayé mi dàtí wọn lọ. Wá túbọ̀ mọ́ mú wọn jù ní ayé mi ti gbogbo agbára tó fi jẹ́ dàtí wọn lọ. Ọlọ́run, àní pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tí ń ṣe ìrúbọ àti ètùtù tí ò sí ìrúbọ àti ètùtù mìíràn mọ́ ni. Iná ẹ̀mí mímọ́ àtagbára tó ga jùlọ ni. Ọ̀yá, wá túbọ̀ tún wọn dá sínú ẹ̀tẹ̀ sọ̀rọ̀. Wá túbọ̀ mú wọn jù gbogbo agbára tó fi jẹ́ dàtí wọn lọ nínú ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Àkọ́tún agbára àti iná ẹ̀mí rẹ̀ mo béèrè fún bàbá. Olúwa tún iná ẹ̀mí mímọ́ àtàgbára sọ́jà tí wọ́n lọ. Ayé wa pọ̀ tún iná ẹ̀mí mímọ́ àtàgbára sọ́jà tí wọ́n lọ. Èmi náà sọ yàbọ̀ tún iná ẹ̀mí àtàgbára sọ́jà tí wọ́n lọ. Ní orúkọ Jésù Kristi. Àní pẹ̀lú agbára èyí tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Èyí tí ń ṣe ẹ̀jẹ̀ agbára, ẹ̀jẹ̀ bá ẹ̀jẹ̀ bùsùn tí kò lábúrò tí kò lábàwé ni. Wàá pọ̀ tún iná ẹ̀mí mímọ́ àtàgbára sọ́jà tí wọ́n lọ. Wàá pọ̀ mú ọjọ́ tí gbogbo agbára tó fi jọjà tí wọ́n lọ. Àìrí àṣìṣe èbè àìkó tó wà mọ̀ jẹ́ ìgbẹ́ bó ti jẹ́ mọ́nà àjò rẹ̀. Àìrí ìgbà ìbẹ̀rù tó wà mọ̀ kú fún ògùn àti àwọn àti wọn lọ. Ya iná ẹ̀mí mímọ́ àtàgbára ni mo béèrè fún, ya tún wọn dá àti wọn lọ. Àìrí wọn mú ọjọ́ pẹ̀lú agbára àti tó ga jù àti wọn lọ lórúkọ Jésù Kristi. Nínú ọlá rẹ̀, nínú ògo rẹ̀, akíbi ayé mi kó àti mo fọ ológo bó ṣe fọ ológo lọ. Àìkú mo tó mọ tẹ̀síwájú àti rí ògo àti wọn àti wọn lọ. Lórúkọ Jésù, àmọ́ mú tó náà mẹ́ta sọ ayé mi. Àmọ́ mú náà mẹ́ta gba ìdùnnú ẹ̀mí padà sọ lọ. Àmọ́ mú náà mẹ́ta gba ìdùnnú ẹ̀mí padà sọ lọ. Àmọ́ mú náà mẹ́ta gba ìdùnnú ẹ̀mí tí gbogbo tó fi tó ní gbogbo tó fi tó ní àti wọn lọ. Lórúkọ Jésù Kristi. Àìrí mo béèrè fún náà mẹ́ta gba ìdùnnú ayé mi, àtúntò tó wọn dá, àtúntò mú ọjọ́ gbogbo tó fi tó ní ayé mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àtagbára rẹ̀ dà. Wá tún wọn dá sínú ayé mi tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni. Pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí ṣe ìrúbọ tí ò ṣe ìrúbọ kankan mìíràn mọ́. Olúwa tún iná ẹ̀mí mímọ́ àtagbára sọ, àmọ́ mú wọn jù tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Gbogbo kò ṣiṣẹ́ tó fẹ́, gbogbo àlẹ́ bọ́jọ́ pẹ̀lú ayé mi, yá àdìkọ́ bẹ̀rẹ̀ sí di ṣíṣe, àkọ́ bẹ̀rẹ̀ sí di líle bá fún mi, kí sùnmọ́ jìnnà fún nípa agbára àtàṣẹ àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí rẹ̀ mo béèrè fún. Olúwa wá túbọ̀ tún wọn dá sínú ẹ̀jẹ̀ tí wọ́n lọ. Iná ẹ̀mí mímọ́ àtàgbára tó mo béèrè, wá túbọ̀ tún wọn dá sínú ẹ̀jẹ̀ tí wọ́n lọ. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Bàbá, àní iná ẹ̀mí àtàgbára tó mo dá sínú ẹ̀jẹ̀ nípa ẹ̀jẹ̀ Jésù Kristi pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi rẹ̀. Èyí tí ṣe ìrúbọ àti tuntun tí ó dàbí ẹ̀yà tó iná ẹ̀mí àtàgbára tó ayé mi sẹ́. Àyà pọ̀ mú iná ẹ̀mí àtàgbára tó ayé mi lọ. Àtúbọ̀ tún iná ẹ̀mí àtàgbára tó, àtúbọ̀ mú iná ẹ̀mí àtàgbára tó ayé mi lọ. Ní orúkọ Jésù, gbogbo kò ṣiṣẹ́ jọ pípẹ́ ni àti gbogbo àlébọ̀ jọ pẹ̀lú àkọ́bẹ̀ sí di líle bá fún mi. Àkọ́bẹ̀ sí ṣe fún mi nípa bàtà ṣe rẹ̀. Àìrípa agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àti gbogbo kò ṣiṣẹ́ jọ pẹ̀lú ayé mi, àkọ́bẹ̀ sí jẹ́ ṣe fún mi nípa agbára tàṣe lórí àyàtọ̀ àfáàdì rọrùn. Àti gbogbo àìlébà mi kọ́bẹ̀ sí di líle bá fún nípa agbára tàṣe àti ayọ̀ nínú ayọ̀ nínú àgbà tó ga jùlọ. Ní orúkọ Jésù Kristi, bàbá, iná ẹ̀mí mímọ́ àtagbára rẹ̀ dà. Ó yá tún wọn dá sínú ayé mi tó tún wọn. Àmọ́ mú wọn jù náà yìí tó bọ̀ bá tó fi jọ. Àní pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Èyí tí ó ti ta sílẹ̀ fún ìrúbọ àti ìgbàlà aráyé rẹ̀. Bàbá, àìtún iná ẹ̀mí àtagbára sọ ayé mi. Iná ẹ̀mí àtúmọ̀ mú òtún gbogbo tó fi jọ ìlú ayé mi sẹ́. Ní orúkọ Jésù, gbogbo kò ṣe é pé ẹ̀mí ọkọ̀ bẹ̀ jẹ́ fún mi. Àní gbogbo àìlẹ́bọ̀jọ́ pé àkọ́bẹ̀ sí ilé bá fún ní orúkọ Jésù. Àìdílù ayọ̀ àtàlẹ́ àti gbogbo àkóso ìbòjú fún nípa agbára àṣẹ rẹ̀. Tún iná ẹ̀mí àtagbára sọ ayé mi ní orúkọ Jésù. Àtún iná ẹ̀mí àtagbára sọ ayé mi tó bọ́ bá tó fi jọ Ọlọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayé ẹ tún iná ẹ̀mí mímọ́ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Wọ́n máa mú wọn jù ní àmọye ìlọ́po ju ti àtẹ̀yìnwá lọ. Pẹ̀lú agbára tó wà nínú ìtàjẹ̀sílẹ̀ Jésù Kristi, èyí tí ó ti fi ṣe ìrúbọ àtùtù fún ìgbàlà aráyé ni, tí kò tún sí ìrúbọ àtùtù mẹ́rin lẹ́yìn rẹ̀ mọ́. Ní gbogbo ọ̀nà, ó yá, ní ọgbọ́n rẹ, ní ìmọ̀ àti ìmísí rẹ, nínú ṣíṣe rere, ó yá kí tó bẹ̀rẹ̀ sí, kí ó bẹ̀rẹ̀ sí pọ̀ sí, kí bẹ̀rẹ̀ sí gbinlẹ̀ sí, àti ìdíwọ́ ìdènà àtakò kò tó gbọdọ̀ ṣe fún mi láti mọ̀ ṣe rere. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àtagbára rẹ ní ọ̀tun ni mo béèrè fún. Olúwa tún wọn dá sínú ayé mi pẹ̀lú agbára èyí tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tí ṣe ìrúbọ àti ètùtù rẹ̀, èyí tí wọ́n ti fi irú gbogbo tó ti fi ṣe ètùtù àti ìrúbọ fáráyé ni, àyè láti fi ra ayé padà kúrò gbogbo tí ṣe ègún àti ìrúbọ àti ètùtù gbogbo pátá àti ìrúbọ ìfẹ́, ogun òòṣà gbogbo pátá ni. Bàbá, àní tún iná ẹ̀mí mímọ́ àtagbára ayé mi ṣe, àní pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, tí a ṣe fún gbàlà, ẹ̀yà tún iná ẹ̀mí àtagbára mọ́ mú ojú lẹ́yìn tó wà tó fi jọ lọ, àtúbọ̀ mú iná ẹ̀mí àtagbára jù lẹ́yìn tó wà tó fi jọ lọ́run lọ, ní orúkọ Jésù Kristi. Ó yá, àyíjú ẹ̀tì wọn, ayé mi àkótó àmọ́ pọ̀ ní ọgbọ́n, àmọ́ pọ̀ ní ọgbọ́n, ní ọgbọ́n ní ìmọ̀ àti nínú gbogbo ayé mi sẹ́. Àyè nínú àjọ ayé mi àkótó àmọ́ pọ̀ sí ní ọgbọ́n ìmọ̀ àti ìmísí rẹ̀. Àyè láti mọ, láti mọ ṣe, láti mọ lékè, àti náà gbìnlẹ̀ sí, láti mọ gbòòrò sí ní ohun rere ṣíṣe bàbá gbogbo. Àyè nínú ìfẹ́ rẹ̀, nínú àṣẹ bàbá ní orúkọ Jésù, ẹ̀yà tó ní ẹ̀mí àtàgbà sọ ayé mi. Èyí ní ẹ̀mí mímọ́ agbára ni mo fi fún wọn dá sọ ayé gbogbo tó fi jọ náà. Àní ní ẹ̀mí mímọ́ agbára ni mo fi fún wọn dá sọ ayé gbogbo tó fi jọ náà. Àmọ́ mú ní ẹ̀mí àtàgbà ìjọ náà gbogbo tó fi jọ náà. Àmọ́ mú ní ẹ̀mí àtàgbà ìjọ náà gbogbo tó fi jọ náà. Àyè láti mọ jẹ́rìí wà láti tóbi agbára náà ìgbò ìṣẹ̀lẹ̀ agbára náà. Èyí ní ẹ̀mí àtàgbà àmọ́ mú òjò náà ìgbò tó fi jọ lọ́run náà. Ní orúkọ Jésù, ní ọgbọ́n ìmọ̀ ní òní mi ṣe àmọ́ mú pọ̀, àmọ́ mú ta ní orúkọ agbára àṣẹ. Àyè láti mọ ṣe kó sì mọ já sọ̀rọ̀ fún àti máa lọ. Láti mọ já kó sì mọ já sọ̀rọ̀ fún àti máa lọ. Ó àkókò kó sì mọ jẹ́ bùjẹ́ lọ. Bàbá tún ní ẹ̀mí àtàgbà sọ yé mi, àmú ní ẹ̀mí àtàgbà ìjọ náà ìjọba tó fi jọ lọ́run ṣe. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ̀tun agbára àti iná ẹ̀mí rẹ̀ mo béèrè fún láti inú ìtàjẹ̀sílẹ̀ Jésù Kristi wá. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi. Nítorí ìrúbọ èyí tí wọ́n ti fi ẹ̀jẹ̀ Jésù Kristi ṣe ètùtù àti ìrúbọ jẹ́ pé kò tún sí ìrúbọ àti ètùtù mìíràn mọ́.
Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àtàgbára sínú ayé mi, mú iná ẹ̀mí àtàgbára jò nínú ayé mi pẹ̀lú agbára tó ga tó tóbi tó tẹ̀lé tó ní òdiwọ̀n ní gbogbo ọ̀nà. Bàbá, nígbà gbogbo ya kí n mọ gbòòrò nínú ògo ju àtẹ̀yìnwá lọ, kí n mọ tayọ nínú ògo ju àtẹ̀yìnwá lọ, àní kí wọ́n mọ ṣeré nínú ògo ju àtẹ̀yìnwá lọ. Àyè kó tún wá gbà ju bó ṣe gbà mí lọ, láti mọ fọ̀ nínú ògo, láti mọ sọ̀rọ̀ ògo, láti mọ pàṣẹ nínú ògo níbi gíga tó lógo jùlọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún ní àtọ̀kùn. Olúwa bá tún mi kì í fún agbára àti iná ẹ̀mí rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àtàgbára tó bọ̀ mú ojú náà ìtàtí lọ. Wá tó bọ̀ mú iná ẹ̀mí àtàgbára ojú náà ìtàtí lọ. Àti bọ̀ tún iná ẹ̀mí àtàgbára ìtàtí lọ. Àní pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àní pẹ̀lú agbára àní tó wà nínú ìtàjẹ̀sílẹ̀ Jésù àti ìrúbọ àtìtù tí ó ti fi ẹ̀jẹ̀ Jésù Kristi ìrúbọ àtìtù tí ò sí ìrúbọ àtìtù mọ́ yẹn. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àtàgbára ìtàtí lọ. Wá mọ̀ mú iná ẹ̀mí àtàgbára ojú náà ìtàtí lọ ní orúkọ Jésù Kristi. Àìrí gbígbòòrò rẹ̀ kí wọ́n gbòòrò pátá sí pápá àtàṣẹ rẹ̀. Àìrí nínú ògo tó ga tó tóbi tó tẹ̀lé tó dákàwé. Àìrí gbígbìnlẹ̀ kí wọ́n mọ gbilẹ̀ tó àti wọn nípa agbára àtàṣẹ rẹ̀. Àìrí nínú ògo tó ga tó tóbi tó tẹ̀lé tó lójú wọn. Àìrí tẹ̀lé kí wọ́n mọ ta nínú ògo tó ga tó tẹ̀lé tó ní wọn tó dákàwé tó dáfijọ́. Àìrí pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù nínú gbogbo ìgbà ní ọjọ́ ní ọ̀tún gbogbo ìjà yẹn mọ́ nínú ayọ̀ àtàlàfíà àti àlàáfíà àti ìrọ̀rùn àti ìgbéga tó ga jùlọ ní ọ̀tún lójoojúmọ́ pẹ̀lú ẹ̀mí gígùn. Àní kí wọ́n tún wá mọ ṣàṣeyọrí tó ga tó lógo tó tẹ̀lé tó lójú wọn sẹ́ tí wọ́n agbára tó fi jọrọ ní orúkọ Jésù Kristi. Bàbá, àdìtún lẹ́yìn mẹ́ta bá sọ ayé mi sẹ́, ẹ̀yà mú lẹ́yìn mẹ́ta kọ́ mọ̀ jù láyé mi, tún lẹ́yìn mẹ́ta bá sọ ayé mi, ẹ̀yà mú lẹ́yìn mẹ́ta kọ́ mọ̀ jù láyé mi jùlọ, tún lẹ́yìn mẹ́ta bá sọ ayé mi, àmọ́ mú lẹ́yìn mẹ́ta bá jù láyé mi jùlọ, kó ògo Jésù mẹ́tẹ́ bó jẹ́ tí ẹ̀mí Jésù mẹ́tẹ́ mọ̀ gbogbo ayé mọ̀ fòfòfò ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àtagbára rẹ̀ dà. Bàbá, tún wọn dá sínú ayé mi pẹ̀lú agbára ìtọ́wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tí kò ní àbùlà, tí kò ní àkàwé ni. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi pátápátá nínú rẹ̀, sọ bí di iná àrá ajónirun, sọ bí di àpáta ìdìgbòlù pátápátá nínú ẹ̀jọ̀ àti wọn lọ, láti mọ kọlù, láti mọ lọ̀lúló, láti mọ jọrú tẹ́rú tẹ́rú. Ìjẹ́ pé èyíkéyìí tó bá kọlù mí, á fọ́ tútù láì ní àtúnṣe kankan. Ìyẹn gbogbo tí ń ṣe ìjọba òkun àbí ibi àbí búburú kankan àti búburú gbogbo pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, àkọ́tún agbára àti iná ẹ̀mí rẹ̀ mo béèrè fún. Olúwa, tún iná ẹ̀mí mímọ́ àtagbára sọ ayé mi. Àtúbọ̀ mú iná ẹ̀mí àtagbára jù ní ayé tó gbogbo wa tó fi jọ lọ́rùn ni. Àyè láti nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, àyè pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí wọ́n ta sílẹ̀ fún òrùba tuntun àti ìgbàlára ẹ̀yìn. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àtagbára sọ ayé mi tó àtẹ̀wá lọ. Àtúbọ̀ mú iná ẹ̀mí àtagbára jù ní ayé mi tó àtẹ̀wá lọ ní orúkọ Jésù Kristi. Pátápátá nínú rẹ̀ túbọ̀ sọ mí di àpáta jìgbòlù. Iná àtàràjò lòrùn pátápátá nínú rẹ̀ túbọ̀ sọ mí di àpáta jìgbòlù. Iná àtàràjò lòrùn nínú rẹ̀, àyè láti mọ kọlù, àyè láti mọ lòlúló, láti mọ jó torí torí èyíkéyìí tó bá kọlù àbí ohunkóhun kan ṣe tèmi, àdìkọ́ mọ fọ́ tún láì ní àtúnṣe kankan. Àyè pẹ̀lú gbogbo agbára tó fi jọ lọ́rùn. Olúwa, tún ẹ̀mí mímọ́ àtàgbára sínú rẹ̀ tẹ̀sẹ̀. Àtún ẹ̀mí àtàgbára sínú ayé mi sẹ́, látọ̀ mú ẹ̀mí àtàgbára jù lórí pátá jùlọ. Àyè pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tí ń ṣe ìrúbọ àtìtù kan, èyí tó kò tó sí ìrúbọ àtìtù mìíràn pátá, tí ó tún sí ìrúbọ àtìtù mìíràn lẹ́yìn rẹ̀ pàápàá ní orúkọ Jésù sí nínú rẹ̀ sọ mí di àpáta jùlọ pátá, sọ mí di ní àtàjọ lórí pátá nínú rẹ̀, sọ mí di àpáta jùlọ pátá nínú rẹ̀, sọ mí di ní àtàjọ lórí pátá nínú rẹ̀. Àyè láti mọ kọlù, àyè láti mọ lòlúló, àyè láti mọ jóru tóru tóru, èké tó bá kọlù àbí ohunkóhun kan sèmi, àyè kọ́ mọ fọ́ tuntun láì ní àtúnṣe kankan. Bàbá, ní orúkọ Jésù, tún ẹ̀mí àtàgbára sọ ayé mi sẹ́, ẹ̀yà tún ẹ̀mí àtàgbára sọ ayé mi, àyè pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀yà tún ẹ̀mí àtàgbára sọ ayé mi, àmọ́ mú wọn jọ pẹ̀lú agbára tó ga tó tẹ̀lé pé tó ní wọn, àyè pátá nínú ẹ̀ kí n di àpáta jùlọ ní àtàjọ lòlú, àyè láti mọ kọlù, láti mọ lòlú, àyè láti mọ jóru tóru tóru, gbogbo tí ṣe òkùnkùn tẹ́tẹ́ náà tàbí kéré gbogbo pátá ọkọ̀ tó gbọdọ̀ ní pátápátá kan lórí ayé mi láì tí láíláí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ní ọ̀tun. Pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí o ti fi ṣe ìrúbọ àti ètùtù, tí kò tún sí ìrúbọ àti ètùtù mìíràn lẹ́yìn rẹ̀, èyí tí kò lábàwọ́n, tí kò nákàwé, tí kò náfijọ, èyí tí kì í díbàjẹ́ láéláé ni. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àti agbára sínú ayé mi. Wá túbọ̀ mọ́ mú iná ẹ̀mí àti agbára jù láyé mi ju bó ṣe jọ lọ. Nínú rẹ̀ sọ mí di ẹ̀rù pátápátá ju àtẹ̀yìnwá lọ. Nínú rẹ̀ sọ mí di jìnnìjìnnì pátá nínú ẹ̀ pátá lọ. Èyí tí ń gbé ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mì. Ìjẹ́ pé àní ẹnikẹ́ni àbí ohunkóhun kan, agbára ìjọba kan kì yóò tún sí láti máa jẹ́ ìyọlẹ́nu àní nira àbí ìfàkóso fún mi mọ́ sẹ́, àbí ìdádúró fún mi mọ́. Ìjẹ́ pé èyíkéyìí tó bá dán wò sẹ́, àní nípa ìmọ̀ àti tẹ́ra rẹ̀, a mọ̀ ṣubú, a mọ̀ rú dànù, a sì mọ̀ ṣubú dànù. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àti agbára sọ ètò gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún ní àkọ́tún o. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àti agbára sínú ayé mi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún ní ọ̀tún ayé rẹ. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àti agbára sínú ayé mi. Tí gbogbo tó fi jọ́ Ọlọ́run ni, ẹ̀yà tún iná ẹ̀mí àti agbára sínú ayé mi. Ayé rẹ, bàbá, tún iná ẹ̀mí àti agbára sínú ayé mi. Èmi bàbá, ẹ̀yà tún iná ẹ̀mí àti agbára sínú ayé mi sẹ́. Ní orúkọ Jésù Kristi, pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Èyí tí í ṣe irúgbà tuntun kan tí ò sí bọ̀ sọ́mọ́ mi náà. Bàbá, àìdùnnú rẹ̀ sọ mi di ẹ̀rù pátápátá nínú rẹ̀. Èyí tí ń gbé ẹ̀rù gbogbo mi, sọ mi jìnnìjìnnì pátá nínú rẹ̀. Èyí tí ń gbé jìnnìjìnnì gbogbo mi. Èyí jẹ́ pé àní agbára kan, ìjọba kan, àbí ìgbìmọ̀ kan, àbí ẹnikẹ́ni kan kì yóò tún ṣe àìlẹ́tì mi jẹ́ ìyọnu àbí ìnira àbí ìdíwọ́ àbí ìdènà àtakò fún mi mọ́, àbí ìfàkóso àbí àfàkóso fún mi mọ́sẹ̀. Ní orúkọ Jésù Kristi. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àtagbára sínú ayé mi. Èyí iná ẹ̀mí mímọ́ àtagbára ni mo bèrè fún, tún wọn dá sínú ayé mi. Èyí iná ẹ̀mí mímọ́ àtagbára ni mo bèrè fún, tún wọn dá sínú ayé mi. Ọ̀yá, àní wọ́n mú iná ẹ̀mí àtagbára jù náà pátá, àní sọ mi di ẹ̀rù láti jìnnà pátá nínú rẹ̀. Àní pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Àní pẹ̀lú agbára tó ta tó yẹ pé tó wà nínú ẹ̀jẹ̀ Jésù rẹ̀. Àní ẹ̀jẹ̀ kan ṣoṣo tí ń ṣe ẹ̀jẹ̀ ìrúbọ tuntun kan, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, tí kò sí ìrúbọ tuntun mìíràn mọ́. Ìtọ́ba gbogbo májẹ̀mú àti òtútù májẹ̀mú kan tó tún lè borí ẹ̀ mọ́ ni. Bàbá, àní sọ mi di ẹ̀rù lápáta nínú rẹ̀, sọ mi di jìnnà lápáta nínú rẹ̀, èyí tí ń gbé ẹ̀rù gbogbo àṣejìnnì gbogbo mi. Ìtẹ́ pé àní kì yóò tún sí ẹnìkan àbí ohun kan àbí agbára kan mọ́, àbí yọ̀yọ̀ nìkan àbí àfọkànsí kan, àní tí ó tún ní àǹfààní kankan, àní láti lè dojúkọ mi àbí yọ dojúkọ ohunkóhun kan sí mọ́. Èké ìtọ́ba dọ̀gbà, àní àmọ́ ṣubú, àmọ́ rùnà, àmọ́ parun nípa ìmọ̀ àti tàti fi ara rẹ̀ gangan ní orúkọ Jésù Kristi. Bàbá, tún ní ẹ̀mí àtàgbára tó ayé mi, àwọn mú ní ẹ̀mí àtàgbára jù náà tó bàbá tó fi jọ́ Ọlọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi. Pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tí kò lábùlà, tí kò nábàwọ́n ni. Gbogbo tí ń ṣe ògo mi pátápátá, kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ padà. Kó bẹ̀rẹ̀ sí di gbà fún mi padà. Tẹ́ mọ́ tàwọn ọ̀ràn ìṣáájú ni. Ìtọ́ yẹ kí wọ́n lò tí wọn ò lò, tí wọn ò rí lò tí wọ́n fi kú ni. Gbogbo tí ń ṣe ògo mi pátápátá, kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ padà. Kó bẹ̀rẹ̀ sí di gbà fún padà. Tẹ̀lé-tẹ̀lé, tẹ́ mọ́ tàwọn ọ̀ràn ìṣáájú ni tó yẹ kí wọ́n lò tí wọn ò rí lò tí wọ́n fi kú. Àti gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi pátápátá, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá aláṣepé, àní pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ kan ṣoṣo tí ń ṣe ìrúbọ àtìtù tí kò tún sí ìrúbọ àtìtù àti ìtàjẹ̀ sílẹ̀ mìíràn mọ́, àyè tó tún lè gbà ní àtúntún lè rà ní padà mọ́. Ní orúkọ Jésù, iná ẹ̀mí àtagbára wá túbọ̀ tún wọn dá sún ẹ̀jẹ̀ sún lọ. Àìní ẹ̀mí àtagbára mo bìí wá túbọ̀ mú òjò lẹ́yìn tó àtúnwá lọ. Ìní ẹ̀mí àtagbára túbọ̀ tún wọn dá sún ẹ̀jẹ̀ mọ́. Àìní ẹ̀mí àtúbọ̀ mú òjò lẹ́yìn tó àtúnwá lọ. Ní orúkọ Jésù Kristi, pẹ̀lú ayọ̀ tó ga tó dẹ̀gbẹ́ tó dẹ̀nu, àní gbogbo tí ń ṣe ògo mi, àní gbogbo tí ń ṣe àní iṣẹ́ rere mi, àní gbogbo tí ń ṣe ògo mi, àní gbogbo tí ń ṣe àwọn ẹ̀tọ́ mi, àkọ́bẹ̀ sí tèmi lọ pátápátá tẹ̀lé-tẹ̀lé. Àní gbogbo tí ń ṣe ògo àti àní kọ́bẹ̀ sí di gbígbà fún pátá tẹ̀lé-tẹ̀lé. Àní gbogbo tí ń ṣe ògo mi àti àkọ́bẹ̀ sí gbà fún mi pátápátá tẹ̀lé-tẹ̀lé. Àní gbogbo tí ń ṣe ògo mi àkọ́bẹ̀ sí tèmi lọ pátá tẹ̀lé-tẹ̀lé ní orúkọ Jésù. Àní tẹ́ mọ́ ògo àwọn ará ìgbà tó yẹ kí wọ́n lò tí wọ́n lò tí wọ́n fi kú ni. Bàbá, àní gbogbo àkọ́bẹ̀ sí gbà fún mi nípa agbára àti orúkọ Jésù Kristi. Àní kó sì mọ̀ jùlọ fún mi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí kó àti ìtura àti agbára rẹ̀ sẹ̀ ní orúkọ Jésù Kristi. Bàbá, tún iná ẹ̀mí àtagbára sún ayé mi sẹ̀. Ẹ̀yà mo mú iná ẹ̀mí àtagbára jù náà tó wá tó fi jọ Ọlọ́run ni. Àní pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ agbára ni, èyí tí kò tún sí ìrúbọ àtúntò àbí májẹ̀mú mìíràn mọ́ ẹ̀yìn rẹ̀ ni, ní orúkọ Jésù Kristi. Àní tún iná ẹ̀mí àtagbára sún ayé, àmọ́ mú iná ẹ̀mí àtagbára jù náà tó wá tó fi jọ Ọlọ́run nínú ayọ̀ àtàlàfíà àtẹ̀mí àti àtagbára rẹ̀ sẹ̀. Ọ̀yá, àní gbogbo tí ń ṣe ògo mi, àkọ́bẹ̀ sí gbà fún tẹ̀lé-tẹ̀lé. Àní gbogbo tí ń ṣe àwọn ẹ̀tọ́ àkọ́bẹ̀ sí gbà fún mi tẹ̀lé-tẹ̀lé. Àní gbogbo tí ń ṣe ògo mi àti ẹ̀mí àkọ́bẹ̀ sí tẹ̀mí lọ ti bu wá gbà tó fi jọ. Àní tẹ́ mọ́ tàwọn ọ̀rọ̀ ìṣáájú tó yẹ kí wọ́n tó lò tí wọ́n fi kú ni. Bàbá, àní gbogbo kó dìgbà fún tẹ̀lé nínú àtàfẹ́ àtẹ̀mí kó sì mọ̀ jílò fún nípa agbára àṣẹ. Àní àtàfẹ́ àtẹ̀mí kó sì mọ̀ jílò fún nípa agbára àṣẹ. Nínú ayọ̀ àtàfẹ́ àtẹ̀mí kó sì mọ̀ jílò fún nípa agbára tó fi jọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi. Tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ìkórè ayọ̀ tí kò lẹ́gbẹ́, tí ò lódiwọ̀n, tí kò nákàwé. Èyí tó pọ̀ pọ̀pọ̀ ìbùkún, ìgbéga, àṣeyọrí pátápátá kó bẹ̀rẹ̀ sí di kókó fún mi ní gbogbo ọ̀nà. Àní kó bẹ̀rẹ̀ sí di kókó fún mi tó bẹ́ẹ̀ tí àyè kò ní sí láti gbà. Débi pé àìmọye ọ̀pọ̀lọpọ̀ gba àwọn ènìyàn lọ́nà gba àwọn èèyàn ní igun mẹ́rin àgbáyé, àní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀. Àìtàn ayé tí wọ́n náà yóò sì mọ̀ gbà nípa rere, láti mọ̀ yọ̀, láti mọ̀ dunnú, láti mọ̀ gbórúkọ rẹ̀ ga nígbà gbogbo. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi. Àní pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí í ṣe ìrúbọ àtìtù kan tí kò tún sí ìrúbọ àtìtù mọ́ lẹ́yìn rẹ̀ mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àtagbára ni mo béèrè fún ní ọ̀tun. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àtagbára sún ayé mi ṣe. Ayérayé, àìrípa agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí ṣe ìrúbọ àti tuntun àti ìgbàlà kan, àìtí kò tún sí ìrúbọ àti tuntun àti ìgbàlà kankan mìíràn mọ́ tí ò sì bá jẹ́ mìíràn mi tó tún lè borí rẹ̀ mọ́ ni. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àtagbára sún ayé mi ṣe. Àpọ̀ mú iná ẹ̀mí àtagbára jù náà bó ṣe jọ lọ. Àní kórè ayọ̀ tí kò lẹ́gbẹ́, tí kò náà, tí kò náà, tí kò náà fi jọ ni. Ìkórè tó ga, tó tóbi jù lọ, tó tóbi jù lọ ní orúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí kó fún nípa agbára àṣẹ rẹ̀. Àìlọ́pọ̀lọpọ̀ tó bẹ̀ jẹ́ ìkòrò sí láti gba ìkórè tó fọ̀pọ̀ bùkún ògo ọlá àti àti gbé àṣírí akọ́bẹ̀ tí kò fún nípa agbára àṣẹ rẹ̀ ní gbogbo ọ̀nà àkébìkébì tayọ. Àìnípa agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, àìnípa agbára tó wà nínú àìní ìmájẹ̀mú tuntun tí ń ṣe ìrúbọ àti tuntun àti ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Bàbá, àìní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìní tó ẹ̀ṣẹ̀ pàdé àkókò sílẹ̀, ètò fọ́pọ̀ ìbùkún, ìgbéga, ògo, àṣírí rere, àìtó bẹ̀ jẹ́ kùsà kọ́bẹ̀ tí kò fún nípa agbára àṣẹ rẹ̀, àkọ́bẹ̀ tí kò fún nípa agbára àṣẹ rẹ̀ nínú ayọ̀ tó ga tóbi àìní kó kí mo gbòòrò kí mo rí wọn lọ, àìní pẹ̀lú ayọ̀ àtàfà àtẹ̀bígbà tó àìní kó mọ jàǹfààní wọn sẹ́, àìní kí mo kórè ayọ̀ kí mo gbádùn wọn, kí mo jàǹfààní wọn sẹ́ ní orúkọ Jésù. Àìní tún náà mẹ́ta gbàdá ṣe mi, àmọ́ mú náà mẹ́ta gbàdá jùlọ ayé mi, ìkórè àti kọ̀lẹ́ pé ẹgbẹ́ àmọ́yé gbà àwọn ènìyàn, àìlọ́nà gbà àwọn ènìyàn, àìní wọ́n mọ̀ jàǹfààní nínú ayé tí wọ́n lè tún wọn gbà yípa rere, àìní nínú ayọ̀ tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn ní orúkọ Jésù Kristi. Àìní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìní tó ẹ̀jẹ̀ pàdé àkùnrin dàsílẹ̀ tó bẹ̀ jẹ́ ìkùnsí àbẹ̀ tó fọ́pọ̀ ìbùkún ògo láti wá nínú ayọ̀ àlàáfíà tí mo gbà tó àti agbára rẹ̀ àpínmọ̀ rí wọn kó àìkí mo jàǹfààní wọn, kí mo rí wọn lòpọ̀ agbára tó fi jọlọ nínú ògo àti láti wá tóbi agbára rẹ̀ lórúkọ bá tún lẹ́yìn màtàgbàdà sún ayé mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dá sínú ayé mi. Èyí dá ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ó yá, tún wọn dá sínú ayé mi. Gbòòrò kébì kí a mọ gbòòrò nínú ògo àníṣe. Lílé bá kébẹ̀rẹ̀ sí lé gbogbo tí ń ṣe eré ayọ̀ àti gbéga tí èmi bá pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tí ń ṣe májẹ̀mú tuntun ní ìrúbọ tí kò sí ìrúbọ àti tuntun mìíràn lẹ́yìn rẹ̀, tí kò sí májẹ̀mú mìíràn tó tún lè borí rẹ̀ mọ́ ni. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àtàgbàdà sún ayé mi. Àmọ́ mú iná ẹ̀mí àtàgbàdà sún ayé mi, àní pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni ìrúbọ kan àti òsì ìrúbọ mìíràn lẹ́yìn rẹ̀ mọ́, ètùtù kan tí òtún sí ètùtù mìíràn lẹ́yìn rẹ̀ mọ́ ni, àní ẹ̀jẹ̀ kan tí kò lábàá, tí kò lábàá, àìtí kì í sá, tí kì í bàjẹ́, tí kò lè bàjẹ́ láíláí ni ní orúkọ Jésù Kristi. Bàbá, tún iná ẹ̀mí àtàgbàdà sún ayé mi sẹ́, àní gbogbo àní oore ayé mi àkọ́bẹ̀ sí di lé bá fún mi sẹ́, àní gbogbo oore àìkọ́bẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ sẹ́, àní kí bẹ̀rẹ̀ sí lé bá, àní gbogbo oore gbogbo àìtọ́kọ̀ mi wẹ̀ fún tí mò ń láṣọ pé àní gbogbo ayọ̀ àtàfà àní kọ́bẹ̀ sí àṣọ̀rọ̀ fún láti mọ̀ sí gbogbo oore ayọ̀ gbogbo àní tí àní mo fẹ́ tí mo lépa láti tí mo fẹ́ láti mo fẹ́ láti ṣe ni àní rẹ̀ gbogbo akọ́bẹ̀ sí bá sùn pẹ̀lú agbára àṣẹ rẹ̀ sẹ́ ní orúkọ Jésù Kristi. Àní títa ìwà kébì kí mo ta kí mo lékè nípa agbára àṣẹ rẹ̀. Ọlọ́run ayé rẹ̀ bàbá, àìrí ògo akí mo pọ̀ sí nípa agbára àṣẹ lójoojúmọ́. Bàbá, àìtún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbà sọ yé mi, bàbá, àìtún nẹ́ẹ̀mí àtàgbà sọ yé mi, Ọlọ́run ayé rẹ̀, àìtún nẹ́ẹ̀mí àtàgbà sọ yé gbogbo tó fi sọ ní orúkọ Jésù Kristi. Nínú ayọ̀ tó ga tó lè gbé tó yà kébì kébì sí pọ̀ ju ògo àkébẹ̀ sí mo àkébẹ̀ sí lé bá àwọn gbogbo rere pátá àtàyè mi nílò àkébẹ̀ sí tá àkébẹ̀ sí kébẹ̀ sí aṣọ rẹ̀ nípa gbogbo tí ṣe rẹ̀ pátá pẹ̀lú agbára tó fi sọ. Bàbá, tún nẹ́ẹ̀mí àtàgbà sọ ayé mi, àtún nẹ́ẹ̀mí àtàgbà sọ ayé nẹ́ẹ̀mí àtàgbà mo bẹ̀rẹ̀ tún wọn dá sún ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, àṣẹ rẹ, ire rẹ, májẹ̀mú rẹ, agbára ọ̀rọ̀ rẹ tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ lọ. Ẹ bẹ̀rẹ̀ sí pé ẹ̀jẹ̀ Jésù Kristi àti ẹ̀jẹ̀ Jésù Kristi, ire rẹ, àṣẹ rẹ, àṣẹ ọ̀rọ̀ rẹ àti ọ̀rọ̀ rẹ tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ, májẹ̀mú rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi àti ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀yà lápapọ̀ fi dì mí ní àmúre agbára rẹ ní ọ̀tun ju àtẹ̀wá lọ. Fi dì mí ní àmúre agbára rẹ ní ọ̀tun àtẹ̀wá lọ. Ní gbogbo ọjọ́ ayé mi kí n máa jẹ́ ohun àríṣà fún gbogbo àwọn ẹni bẹni búburú. Ní gbogbo ọjọ́ ayé mi, àní kí n máa jẹ́ àkìyọ lẹ́nu, àkìní, àkìgbógun tí àkìdénú, àkìtakò, àní fún ibi nígbà kọ̀ọ̀kan. Àní gbogbo ọjọ́ ayé mi, àní kí n máa pọ̀ ní àṣeyọrí ohun rere gbogbo pátá ní ọ̀tun ní ọ̀tun fún rere. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé Bàbá, àní mo béèrè fún agbára rẹ, àní mo béèrè fún àṣẹ rẹ, mo béèrè fún ìre rẹ, àní mo béèrè fún májẹ̀mú rẹ, mo béèrè fún ọ̀rọ̀ rẹ tí wọ́n gbéga ju gbogbo orúkọ lọ. Ẹ̀jẹ̀ Jésù Kristi àti májẹ̀mú rẹ ni lápapọ̀, ọ̀yá ní orúkọ Jésù fi dì mí ní àmúre agbára ọ̀tun ẹ̀tí wọn lọ. Àní àpọ̀ ọ̀yá fi dì mí ní àmúre agbára ọ̀tun ẹ̀tí wọn lọ. Àní pátápátá yẹn ní orúkọ Jésù Kristi àti wọn lọ pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣe bí ètí ń ṣe irúgbà tuntun kan àti májẹ̀mú tuntun ni. Ọ̀yá fi dì mí ní àmúre agbára ọ̀tun ẹ̀tí wọn lọ ní orúkọ Jésù Kristi. Gbogbo ojú ayé mi, àní kí n máa jẹ́ ohun àríṣà fún gbogbo àwọn ẹni bẹni búburú, àwọn kàní, àwọn ẹni kùkùn, àwọn Ní kékeré àwọn ìbínú ni ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ọjọ́ ayé mi, àní kí mo jẹ́ àkìyọlẹ́rọ, àkìnira, àkìgbógun tí àkìdínà, àkìtakò, àkìnínara fún ibi, fún búburú, fún ìkà gbogbo, àní àkìfọ́kàn, àkìlóbi, àkìfọ́kàn kẹrẹ fún ibi ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ọjọ́ ayé mi, àní kí mo pọ̀ ní àṣírí oore ayọ̀ pátá gbogbo, àní kí mo pọ̀ ní ìbùkún àti ìgbé àṣírí gbogbo pátá nípa agbára àṣẹ rẹ ní orúkọ Jésù Kristi. Bàbá, agbára rẹ, àní ìre rẹ, àní àṣẹ rẹ, àní agbára ọ̀rọ̀ rẹ tí ó ga ju gbogbo nǹkan lọ, májẹ̀mú rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi, àní àpàdà ní orúkọ Jésù. Ní ọ̀tún yàtọ̀ fi dìmí ní àmúra gbàtọ́ pátá jà tí wọ́n lọ, àní ọ̀tún fi dìmí ní àmúra gbàtọ́ pátá jà tí wọ́n lọ, ní ọ̀tún fi dìmí ní àmúra gbàtọ́ pátá jà tí wọ́n lọ. Ní gbogbo jẹ́ mi, àkímọ̀ pọ̀ ní àṣírí àti gbogbo pátá kí mo jẹ́ òun àrísẹ́ fún wa níbẹ̀rẹ̀ búburú, àní kí mo jẹ́ àní òun àkínú àkíní àkígbógun tí àkídẹ́nà jẹ àkítakò fún rere fún mi, àkífọ́kàn rẹ kẹrẹ fún ibi ní orúkọ Jésù Kristi. Ní orí bóyá kí mo pé mo ṣàṣírí àti orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Ẹ̀jẹ̀ Jésù Kristi ní ọ̀tun kó tó wá mọ fọ̀ ju bó ṣe fọ̀ nínú ayé mi lọ. Ẹ̀jẹ̀ Jésù Kristi kó wá mọ fọ̀ ju bó ṣe fọ̀ nínú ayé mi lọ. Ohun rere kó tún wá di ìrọ̀ fún mi láti mọ ṣètò àti wá lọ. Ìgbéga kó tún wá jẹ́ tèmi ju àti wá lọ. Àṣírí ayọ̀ kó tún wá jẹ́ tèmi ju àti wá lọ. Gbogbo rere mi kó wá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi láì múra kan dání pẹ̀lú ògo tó ga tó lẹ́gbẹ́ tó ní ojú wọn. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé Bàbá, àní látòrí tèmi mọ̀ rẹ wá, ó yá súre sínú ayé mi, ó yá sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Àní rántí àní ìfẹ́ àìlẹ́gbẹ́ ni èyí tí ó fa ìsílẹ̀ àti bú kí Jésù kó ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ fún ìrúbọ àtúntò àti ìgbàlà rẹ̀ tí í ṣe májẹ̀mú tuntun ni. Bàbá, àní súre sínú ayé mi, àní sọ̀rọ̀ àtagbára sínú ayé mi nípasẹ̀ ẹ̀jẹ̀ ìrúbọ ni àti ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni tí kò sí ìrúbọ àtúntò àti májẹ̀mú kan mìíràn náà. Bàbá, lórúkọ Jésù Kristi, àní ní títayọ àti bẹ̀rẹ̀ sí ní tayọ. Ọlọ́run ayérayé Bàbá tí bẹ ní ọ̀run, ẹ̀jẹ̀ àyà ọmọ mi kò mọ fọ, kó mọ fọ láyé mi fún rere, fún àánú, fún ìgbéga, fún ìṣerere. Àní ẹ̀jẹ̀ Jésù Kristi, ìyá kó tó mọ fọ fún rere ní ayé mi sẹ́, kó tó mọ fọ fún àánú ní ayé mi. Àìní ògo tó kájà kíbi kó mọ pọ̀ sí, àìní oríire gbogbo kó bẹ̀ yá sọ̀rọ̀ fún mi, àìní rẹ̀ mi kó bẹ̀ sí wá sọ̀rọ̀ fún mi, àìní àṣírí akíbi tó mọ pọ̀ sí, àìkébí tó mọ pọ̀ ní ìṣerere ní ọ̀tún sẹ́, àìkébí tó mọ mú àṣírí rẹ̀ mi kó tó mọ wá sí mo ṣe fún mi àti wá lọ, àìkébí tó mọ mú àṣírí kébí tó mọ ní ṣeré ju àti wá lọ, àìkébí tó mọ pọ̀ ní ṣíṣeré ju àti wá lọ, àìkébí tó mọ pọ̀ ní ìbùkún ju àti wá lọ. Ọlọ́run ayé Bàbá, súre sínú ayé mi, àìsọ̀rọ̀ tagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ tagbára sínú ayé mi, ẹ̀yà súre sínú ayé mi, sọ̀rọ̀ tagbára sínú ayé mi sẹ́. Bàbá, àní ayọ̀ wa kó tó àjẹsí mo jẹ́ mi lọ, àìní ṣeré àìkébí tó mọ ṣe ju àti wá lọ, ìrẹ́ni pátá kó tó mọ wá sí mo ṣe fún ju àti wá lọ, àìní rẹ̀ pátá kó tó mọ wá sí mo ṣe fún ju àti wá lọ, àìkó ògo yóò tó mọ jẹ́ pátá àti wá lọ. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ tagbára sínú ayé mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi láti inú ẹ̀jẹ̀ iyebíye ni tí í ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Gbogbo ilẹ̀kùn ohun rere pátápátá kó wá ṣí fún mi ju ti àtẹ̀yìnwá lọ. Gbogbo ilẹ̀kùn ògo kó wá ṣí fún mi ju ti àtẹ̀yìnwá lọ. Ìlérí àti májẹ̀mú rẹ̀ kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ inú ayé mi pátápátá ju ti àtẹ̀yìnwá lọ pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ iyebíye ni. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé Bàbá, láti inú àní ẹ̀jẹ̀ Jésù Kristi, ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun, ẹ̀jẹ̀ agbára ni, èyí tí kò nábà, tí kò nábà ni, ọ̀rá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi láti orí tèmi mọ́ rẹ wá. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi láti orí tèmi mọ́ rẹ wá. Bàbá, àìnípa agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ṣe ẹ̀jẹ̀ ìrúbọ tuntun, májẹ̀mú tuntun tí kò sí ìrúbọ tuntun àti májẹ̀mú mìíràn mọ́ tó tún lè borí rẹ̀ mọ́ ni. Ọ̀yá, nínú ògo tó kọjá àìkẹ́ mi tó mọ̀ fọ́ sẹ́, gbogbo ilẹ̀kùn ògo, ọ̀yá kó wá sí mi pápátá ju àti wá lọ. Gbogbo ilẹ̀kùn ìṣeré kó wá sí mi pápátá ju àti wá lọ. Àní gbogbo ilẹ̀kùn kó wá sí mi pápátá ju àti wá lọ. Nínú ògo tó kọjá ayé mi kó tá mọ̀ fọ́ ju bó ṣe fọ́ lọ. Àní ògo tó kọjá ayé mi kó tó mọ̀ gbilẹ̀ ní ojú àti wá lọ. Àní ògo tó kọjá ayé mi kó tó mọ̀ gbèrò gbòòrò ju àti wá lọ. Bàbá, àní gbogbo tí ń ṣe ìdààmú kòrò ayé mi, ọ̀yá kó tó nǹkan bàtà. Àní gbogbo tí ń ṣe ìdààmú kòrò ayé mi, ọ̀yá kó tó nǹkan bàtà. Àní orúkọ tó gbogbo tí ń ṣe ní apá ayé mi, kó tó nǹkan bàtà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù, ní rere, àìkébà tó mọ gbòòrò sí ní ṣíṣe rere, àìkébà tó mọ gbòòrò sí dídùn ògo náà ìbùkún rẹ, àní gbogbo àwọn ilẹ̀kùn ògo lẹ̀kùn kó tó wá sí mi pápátá ju àti wá lọ sẹ́, àní gbogbo ẹ̀kún ṣe kó tó wá sí mi pápátá ju àti wá lọ. Ní orúkọ Jésù, àní ìtẹ̀síwájú tó lógo tó ga tó kó tó wá mọ jẹ́ tèmi ju àti wá lọ nípa agbára àṣẹ rẹ. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, àní súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, àní láti inú àìtorí tèmi mọ̀, àní agbára nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, àìsí ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun àti ìrúbọ tuntun ní tí kò ní àkàtúntò tí kò ní abẹ́, ní orúkọ Jésù, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi sẹ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ọ̀rọ̀, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi látòrí tèmi wá nípa agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ìrúbọ àti ètùtù àti májẹ̀mú tuntun ni, èyí tí kò tún sí ìrúbọ àti ètùtù àti májẹ̀mú kan tó tún lè borí rẹ̀ mọ́ ni.
Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ire ayé mi, gbogbo ọ̀nà kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ láti ibi gbogbo wá, ká bẹ̀rẹ̀ sí fi ohun rere ayọ̀ wá mi rí, ká sì mọ̀ kó lé mi lọ́wọ́. Ìgbéga àyè kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo ọ̀nà, nínú ògo, nínú ọlá àti nínú ohun ṣíṣe rere pátá gbogbo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní Ọlọ́run ayérayé, bàbá ọmọ ẹ̀mí mímọ́ alágbára jùlọ, àní ní àtòrí tẹ̀mí mọ́ rẹ wá pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ kan ṣoṣo, ìrúbọ tuntun àti májẹ̀mú tuntun tí kò tún sí ìrúbọ tuntun àti májẹ̀mú kan tó tún lè borí rẹ̀ mọ́ ni. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Olúwa, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Bàbá, àní súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Àní láti ibi gbogbo wá pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù ṣe jẹ́ májẹ̀mú tuntun àti ìrúbọ tí ó sì rúbọ tí ó sì rúbọ mìíràn yẹn, ire gbogbo àyẹ̀mú akọ́bẹ̀ tẹ̀mí lọ́wọ́. Àní láti gbogbo akọ́bẹ̀ sí fún oríire wa mi rí sẹ́. Àní rẹ̀ gbogbo akọ́bẹ̀ tẹ̀mí lọ́wọ́. Àti gbogbo akọ́bẹ̀ sí fèrè àìwá mi. Àní kí bẹ̀rẹ̀ sí ní gba ire gbogbo tó ga tó gbogbo táyé mi lò ní gbogbo náà nípa gbàdá àṣẹ rẹ. Ní orúkọ àti bẹ̀rẹ̀ sí ní gba ire ayọ̀ gbogbo táyé mi lò ní gbogbo nípa gbàdá àṣẹ rẹ. Bàbá, súre sínú ayé mi, wọ́n súre sínú ayé mi, ayé súre sínú ayé mi, tí gbogbo agbára tó fi ya súre sínú ayé mi látòrí tẹ̀mí mọ́ra. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀ àbátí bẹ́ẹ̀ lọ́rùn ẹ̀yà àìrí wá fi súre sínú ayé mi sẹ́. Ẹ̀jẹ̀ Jésù àìrí wá fi súre sínú ayé mi. Àìrí láti gbogbo akébẹ̀rẹ̀ sí ní gba ire ayọ̀ àgẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Àìrí láti gbogbo àìrí gbogbo akọ́bẹ̀rẹ̀ sí wọ́n tọ̀ mí wá sẹ́. Àìkébẹ̀rẹ̀ sí gba láti gbogbo wa, àìkébẹ̀rẹ̀ sí gba ire gbéga láti gbogbo wa, àìrí tẹ̀síwájú kọ́bẹ̀rẹ̀ sí tèmi, ìgbéga kó sì bẹ̀rẹ̀ sí gbogbo rẹ̀ pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ iyebíye májẹ̀mú tuntun rẹ̀, èyí tí kò tún sí ìrúbọ àti májẹ̀mú náà tó tún lè borí ẹ̀ mọ́ ni. Lórúkọ bá súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, mo gba ìre rẹ, mo gba àṣẹ ọ̀rọ̀ rẹ pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, ìrúbọ àti ètùtù àti májẹ̀mú kan ṣoṣo ni, èyí tí kò tún sí irú rẹ̀ mọ́ láí àti láíláí, tí kò sì sí májẹ̀mú àbí ìrúbọ àti ètùtù kan tó tún lè borí rẹ̀ mọ́ láí àti láíláí. Gbígbòòrò, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò nínú ògo. Gbígbinlẹ̀, mo bẹ̀rẹ̀ sí gbinlẹ̀ nínú ògo. Títayọ, mo bẹ̀rẹ̀ sí tayọ nínú ògo. Ìdààmú ìkorò ó dópin nínú ayé pátápátá, àní ó jẹ́ ohun àwátì nínú ayé mi. Nínú ayọ̀ tó ga tó lẹ́gbẹ́ tó ní òdiwọ̀n, àní mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí tayọ, mo bẹ̀rẹ̀ sí lékè, mo bẹ̀rẹ̀ sí àṣeyọrí pátápátá gbogbo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní Ọlọ́run ayérayé, ire rẹ, àṣẹ ọ̀rọ̀ rẹ láti orí tèmi wá, mo gbà á tọwọ́ tẹsẹ̀, àní mo gbà pápátá ní òdodo pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àní ó fìdí múlẹ̀ nínú ayé mi, àní gbígbòòrò, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, àní ó fìdí múlẹ̀ nínú ayé mi, àní gbígbìnlẹ̀, mo bẹ̀rẹ̀ sí gbinlẹ̀, àní tayọ, mo bẹ̀rẹ̀ sí tayọ ní orúkọ Jésù Kristi. Àní nínú ògo tó ga tó lè àní mo bẹ̀rẹ̀ sí ní fọ́tí gbogbo àti òfin jẹ́ lọ, àní nínú ògo tó lè mo bẹ̀rẹ̀ sí fọ́tí gbogbo tó fi jẹ́ lọ́rùn ní orúkọ Jésù Kristi. Bàbá, àní mo gba ire ayọ̀ ni, àní mo gba àṣẹ ọ̀rọ̀ rẹ ni, àti oṣù ayé mi ní orúkọ Jésù Kristi. Àní nínú ògo tó lẹ́gbẹ́, nínú ògo tó náà kàwé tó náà fi jọ, àní pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tí kò náà fi jọ ni, èyí sì ẹ̀jẹ̀ ìrúbọ àti tuntun àti májẹ̀mú tuntun, àní nínú ògo tó ga mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀, àní nínú ògo tó ga mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀, àní nínú ògo tó náà kàwé mo bẹ̀rẹ̀ sí ní tayọ, àní mo bẹ̀rẹ̀ sí ṣe rere, àní mo bẹ̀rẹ̀ sí jó pẹ̀lú ògo nínú ògo tó ga tó lẹ́gbẹ́ tó mo bẹ̀rẹ̀ sí lékèta pẹ̀lú ògo tó ga tó lẹ́gbẹ́ ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àní orúkọ Jésù Kristi, àní pẹ̀lú agbára tó wà ní Jésù, àní mo bẹ̀rẹ̀ sí gbòòrò nínú ògo, àní mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀ nínú ògo, àní gbogbo bí wọ́n bẹ̀rẹ̀ sí gbòòrò pátá ní orúkọ Jésù Kristi pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, àní pẹ̀lú agbára tó májẹ̀mú tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tí ṣe májẹ̀mú tuntun tí kò sí májẹ̀mú kan tó tún lè borí ẹni, àní pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ tí kò sí agbára kan tó tún lè borí ẹni, àní pẹ̀lú àṣẹ tó wà nínú ẹ̀jẹ̀ tí kò sí àṣẹ mìíràn tó tún lè borí ẹni, àní ògo ayé bẹ̀rẹ̀ sí bóyá bó ṣe bóyá lọ, ògo ayé bẹ̀rẹ̀ sí tàn bó ṣe tàn lọ, ògo ayé bẹ̀rẹ̀ sí gbilẹ̀ bó ṣe gbilẹ̀ lọ, àní ògo mo bẹ̀rẹ̀ sí tàn, mo bẹ̀rẹ̀ sí lékè, mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí àṣẹ lọ, ìrẹ́ gbogbo bẹ̀rẹ̀ sí wá fi ṣe pátá, àṣẹ gbogbo bẹ̀rẹ̀ sí tèmi, ìgbẹ́ gbogbo bẹ̀rẹ̀ sí pátá ní orúkọ Jésù Kristi, àní bẹ́ẹ̀ ni gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run pátá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi sẹ́. Nítorí pé ìdí abájọ ni tọ́lọ́run fi gbé yín kalẹ̀ nítorí tèmi. Mo sọ̀rọ̀ àṣẹ jáde láti inú májẹ̀mú ni, ìyẹn ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ agbára ni, èyí tí kò sí ìrúbọ àti ètùtù àti májẹ̀mú náà tó tún lè borí rẹ̀ mọ́ ni. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi sẹ́. Ní gbogbo ọ̀nà, ire gbogbo táyé mi ní ọkọ bẹ́ẹ̀ sì tó mi lọ́wọ́ báyìí. Àṣírí ayọ̀ táyé mi ní ọkọ bẹ́ẹ̀ sì tètè mi báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, mo sọ̀rọ̀ jáde láti inú àṣẹ àti agbára ọ̀rọ̀ ni. Àní nínú Jésù, nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, tí ṣe ẹ̀jẹ̀ agbára rẹ̀, ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni. Àní ẹ̀jẹ̀ ìrúbọ kan tí yóò sí rúbọ àti tí yóò sí májẹ̀mú náà lẹ́yìn rẹ̀ mọ́ ni. Ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà ẹ̀bẹ̀ kan mi láti mọ jíjà mi fún mi. Àní ẹ̀bẹ̀ kan mi láti mọ jíjà mi fún mi. Ẹ̀bẹ̀ kan mi láti mọ jíjà mi fún mi. Ẹ̀bẹ̀ kan mi láti mọ jíjà mi fún mi sẹ́. Ẹ̀yà àní orúkọ Jésù pé ìdí èyí ni àní Ọlọ́run ṣe gbé yín kalẹ̀. Àní fún nítorí tèmi. Ẹ̀yà agbára àti tara jọ tẹ̀wọ́n, àní ẹgbàjọ́ ní orúkọ Jésù Kristi. Agbára àti tara jọ tẹ̀wọ́n, àní ẹgbàá ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà àní gbogbo tí ń ṣe orí ayọ̀ tẹ́yìn mi lọ, ẹ̀bẹ̀ kó wá fún mi sẹ́. Àní gbogbo bí táwọn ìjà ẹ̀bẹ̀ sílẹ̀ àbẹ̀kọ ya ẹ̀kọ́ ìbọn gba àwọn jọ fún mi tètè. Àní gbogbo tí ń ṣe bí tẹ̀tọ̀ ẹ̀bẹ̀ kọ́ ẹ̀bẹ̀ kọ́ ẹ̀bẹ̀ fún mi tètè. Ẹ̀yà gbogbo tó lè mọ jẹ́ ìjọ àjẹnú lórí mi wá ẹ̀ palẹ̀ mọ́ pátá ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ní orúkọ Jésù Kristi. Ìjẹ́ ìbísọ̀ ìbí padà sí láti inú májẹ̀mú àtàgbára rẹ̀ àti ẹ̀jẹ̀ Jésù Kristi. Ẹ̀yà gbogbo ẹ̀yà áńgẹ́lì ọ̀ṣun ìjà mi lóko sí ẹ̀bẹ̀ kọ́ ẹ̀bẹ̀ jíṣà mi fún mi, ẹ̀bẹ̀ láti mọ jíṣà mi fún mi, ẹ̀bẹ̀ kan láti mọ jíṣà mi fún mi, ẹ̀bẹ̀ kan láti mọ jíṣà mi fún mi, ẹ̀bẹ̀ kan láti mọ jíṣà mi fún mi. Àní gbogbo orí àyọ̀tọ̀ ìbí lọ́rẹ̀ ẹ̀bẹ̀ kan wá fún mi lórúkọ Jésù tẹ̀lé. Àní gbogbo orí àyọ̀tọ̀ ìbí ẹ̀bẹ̀ kan wá fún mi tẹ̀lé. Àní ní àyọ̀tọ̀ ìṣọ́ra ní ẹ̀bẹ̀ kan wá fún mi tẹ̀lé. Nítorí ògo àti inú ògo Ọlọ́run ẹ̀bẹ̀ kan wá fún mi tẹ̀lé. Ògo sì jẹ́ ògo sì mi títún láti lára ní orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ Jésù Kristi ti dà sílẹ̀ fún ìrúbọ àti ètùtù àti májẹ̀mú tuntun. So, mo di ẹni ìgbàlà, aṣẹ́gun tó ju aṣẹ́gun lọ. Mo di ẹni tó borí, tó sì ń lékè, tó sì ń tayọ nípa ẹ̀jẹ̀ yìí. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pera ní ìkà ènìyàn, oníbínú, onílara gbogbo pátá, ìjọba òkùnkùn gbogbo pátá, ẹ ṣòfò dànù, ẹ run dànù, ẹ di ohun àgbégbìn pátápátá lórí ọ̀rọ̀ ayé mi àbí ohunkóhun kan ṣe tèmi, nítorí pé ẹ kò ní ẹ̀tọ́ àti ìpín kan lórí ayé mi. Ẹ̀jẹ̀ Jésù Kristi ó ti gbà mí padà, ó ti gbà mí là. Ègún, èpè àti májẹ̀mú kankan èní kan ṣe pẹ̀lú rẹ̀ mọ́, ẹ kò sì ní kan ṣe pẹ̀lú ayé mi àti ohunkóhun kan ṣe tèmi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yin tẹ́ pé ayé onílara, ayé ẹni ká ẹni ẹni ìbínú ni, ègún, èpè àti májẹ̀mú gbogbo ogun ẹ̀jẹ̀ gbogbo pátá, ní orúkọ Jésù Kristi. Ya ẹ run dànù, àní ẹ ṣòfò dànù, àní ẹ run dànù, ẹ ṣòfò dànù, àní ẹ dohun tí kò ṣe àti ẹ̀yin ilé àtúntò àti gbogbo agbára pátá ní orúkọ Jésù Kristi. Nítorí pé kéde, àní Jésù ti fi ara rẹ̀ ṣe ìrúbọ àti ètùtù, ẹ̀jẹ̀ rẹ̀ ti ta sílẹ̀ pátápátá, àní fún ìrúbọ àti ètùtù àti ìbùkún ẹ̀ṣẹ̀ gbogbo àti ìrádá ó ti ra ayé mi padà kúrò bó ti ṣe ègún, èpè àti májẹ̀mú àti ogun ẹ̀jẹ̀ gbogbo pátá. Bẹ́ẹ̀ ni àní mo di òmìnira pátápátá, gbogbo pátá. Àní ẹ̀jẹ̀ Jésù Kristi, àní ó sọ mi dáṣẹ́ tó ṣe àṣẹ pátápátá. Àní mo jẹ́ ní tàkì yọ ní tàkì ní lára. Àní nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ iyebíye ni, ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, ìrúbọ àti ètùtù kan tó tún ṣùrùbà tuntun mìíràn mọ́ tó tún lè borí rẹ̀ ni. Ní orúkọ Jésù Kristi, àyà àní gbogbo tí jẹ́ ègún, èpè àti májẹ̀mú rẹ̀ gbogbo, ogun ẹ̀jẹ̀ gbogbo yìí lára àti gbogbo àìkò dé pátápátá kàtà ṣe kan lórí ayé mi àti ogun ṣe kan lórí ayé mi mọ́. Àìmọ́sípa àìpanu dànù, ẹ run dànù, ẹ ṣòfò dànù. Àní nítorí pé ẹ kọ̀ láti ronú padà, láti yí padà kó lọ́nà gbogbo, àní ẹ run dànù, ẹ ṣòfò dànù, àti ẹ̀yin àti ilé àtúnú gbogbo pátá, àní ẹ run dànù, ẹ ṣòfò dànù, ẹ ṣègbé dànù, àní ẹ run dànù, ẹ ṣòfò dànù, ẹ ṣègbé dànù pátápátá ní orúkọ Jésù. Àní ẹ run dànù, ẹ ṣòfò dànù, ẹ ṣègbé dànù, àti ẹ̀yin àti ilé àtúnú gbogbo pátá, àní ẹ run dànù, ẹ ṣòfò dànù. Mo pàṣẹ mi ọ̀dọ́ lábàá ní orúkọ Jésù, gbogbo tí ń ṣe ìjọba ọkọ̀ ègún èpè májẹ̀mú gbogbo, àní ẹ run dànù, ẹ ṣòfò dànù, ẹ ṣègbé dànù ní orúkọ Jésù. Àṣẹ rẹ̀ kì í sábà ní orúkọ Jésù, ẹ run dànù, ẹ ṣòfò dànù ní orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, títóbi wà láàyè rẹ, wàá túbọ̀ sọ̀kalẹ̀ ju àtẹ̀yìnwá lọ. Láti mọ fi ara rẹ bó fi hàn, láti mọ fi tóbi rẹ bó ṣe fi hàn lọ, láti mọ ìyá ògo bó ṣe hàn lọ, láti mọ kó ògo yìí kó tó bọ̀ jẹ́ ti bó jẹ́ tirẹ̀ nínú ayé mi, nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, nípasẹ̀ àdúrà àti ẹ̀bẹ̀ wa àti orin wa nígbà gbogbo níwájú rẹ. Àdúrà ọpẹ́ rẹ dà, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, títóbi rẹ, wà láàyè rẹ, ìfarahàn iná ẹ̀mí mímọ́ rẹ ní ọ̀tún láti mọ̀ sọ̀kalẹ̀ ju àtẹ̀yìnwá lọ. Ọlọ́run ayérayé bàbá tí ń bẹ ní ọ̀run, àní láti mọ̀ ṣàṣepọ̀ tó ga tó tóbi yọ lórí ayé mi ju àtẹ̀yìnwá lọ, láti mọ̀ ṣú, láti mọ̀ bùkún, láti mọ̀ gbèrò ju àtẹ̀yìnwá lọ, àní láti mọ̀ ṣe rere ayọ̀ nínú ayé mi ju àtẹ̀yìnwá lọ, ní ọ̀tún ní ọ̀tún, àní ìfarahàn rẹ ni mo fẹ́, agbára rẹ ni mo fẹ́, ìwàláàyè rẹ ni mo fẹ́, ní gbogbo ìgbà, ní òrèlóòrè, ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, àní ju àtẹ̀yìnwá lọ, àní tuntun, àní wàá tó mọ̀ jẹ́rìí agbára bó ṣe jẹ́rìí agbára rẹ, wàá tó mọ̀ yẹn bó ṣe rìn lógo, ẹnì kọ̀ọ̀kan wa, àní àtàwọn àtàwọn àti gbogbo àti gbogbo àtàwọn, jẹ́ kẹ́ni kó tó mọ rí ìyanu bó ṣe rí ìyanu wa, jẹ́ kó tó mọ rí bó ṣe rí, jẹ́ kálukú tó mọ rí àwa nínú rẹ̀, iwájú rẹ̀ ní orúkọ Jésù, nípa ẹ̀kọ́ rẹ̀, àní nípa àdúrà, nípa orin ni, nípa ẹ̀bẹ̀ wa gbogbo. Bàbá, ẹnì kọ̀ọ̀kan ká mọ rí èsì ayọ̀ gbà, àyíká sì mọ lérí ayọ̀. Bàbá, sọ agbára tá a ṣe kalẹ̀, sọ agbára tá a ṣe kalẹ̀, sọ agbára tá a ṣe kalẹ̀, àyè sọ agbára tá a ṣe kalẹ̀, sọ agbára tá a ṣe kalẹ̀, àyè tóbi rẹ̀ mọ fi wọn, ìwà láyè mọ fi wọn, ògo yìí kó sì mọ jẹ́ tẹ̀wọ́ bá dàgbà tí wọ́n lọ. Ọlọ́run bàbá yin rẹ̀ lógo, àbọ̀ tó ju bó ṣe tà tí wọ́n lọ, á tó mọ gbógo rẹ̀ bó ṣe gbógo rẹ̀ ga lọ, á tó mọ darí, á tó mọ ṣàkóso gbogbo ojú gbàgbé, kógo yìí ó sì mọ jẹ́ pátá nípa agbára tá a ṣe rẹ̀. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, Àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ̀, nítorí pé tìrẹ nìkan ní ṣe. Fún ẹ̀jẹ̀ Jésù Kristi tí wọ́n fi sọ ayé mi di mímọ́, tó fi gbá ayé mi là, tó fi ṣe mí lógo, èyí tó fi sọ̀rọ̀ ayọ̀ mi dayọ̀ nígbà gbogbo ní ojoojúmọ́, ìjẹ́ pé yóò tún mọ̀ sọ̀rọ̀ mi dayọ̀ ju tàtẹ̀yìnwá lọ ní ọ̀tun lójoojúmọ́. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo yẹn lápadà sọ́dọ̀, mo sọ wípé ṣé àìmọ̀ ìgbà ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn fún gbogbo rere àti ọ̀tun ti ṣe ní ayé mi ní ọ̀tun pẹ̀lú ògo tó ga tó lẹ́gbẹ́ tó ní òdiwọ̀n nípa agbára àti àṣẹ rẹ pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ètò pé ayé mi bọ́ gbogbo tí ṣe ìdààmú àti kúrò àtúnṣe àti iṣẹ́ pátápátá gbogbo pátápátá. Ètò pé ìgbà ọ̀tun rere ju tàtẹ̀yìnwá lọ, ó tún bẹ̀rẹ̀ ní ayé mi tàtẹ̀yìnwá lọ. Àní ó tún wọnú ògo tuntun mẹ́rin tó tún ga ju àtẹ̀yìnwá lọ. Ó tún mú mi gbọ́ ní ògo tuntun mẹ́rin tó tún ga ju àtẹ̀yìnwá lọ. Ó ṣé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ó ṣé àtóbi jùlọ, ó ṣé olóore ọ̀fẹ́. Ìjìnlẹ̀ ìfẹ́, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo, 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 ìyìn, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ. Ọpẹ́, ìyìn àtògo ní forúkọ rẹ. Mímọ́, mímọ́ jùlọ, ọmọ ṣe, alágbára jùlọ, ọmọ ṣe, olóore ọ̀fẹ́, ọmọ ṣe, Alpha Omega, ọmọ ṣe. Ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, ní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ. Mo sọ pé kábíyèsí rẹ, Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, Ọlọ́run àìmọye òun, Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Ẹ̀rù jẹjẹ bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa títí èmi ọmọ yọ̀ fún gbogbo rere tí wọ́n tún tẹ̀síwájú láti mọ̀ ṣe lẹ́yìn tó tún mọ̀ ṣe ní ayé mi pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìbà rẹ ni mo ṣe, mo ṣe kábíyèsí arúgbó ọjọ́, ẹ̀rù jẹjẹ ọba àwọn ọba, ní orúkọ ti Jésù Kristi. Gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah. Ògo, ìyìn àtọpẹ́ ní fún Olúwa lókè ọ̀run, ẹni tó ṣe bẹbẹ nínú ayé mi àti ẹ̀yin nípa agbára rẹ̀, pàápàá jùlọ nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí ó ta sílẹ̀ fún ìgbàlà aráyé pátá gbogbogbò. Ìjẹ́ pé ẹnikẹ́ni tó gbà á gbọ́, ó rí ìgbàlà nínú rẹ̀. Èyí tí mo sì ní ẹ̀rí dájú tó ṣe mú yangàn nínú ẹnì kọ̀ọ̀kan wa wípé kí ni gbogbo wa la gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run, tá a sì gba orúkọ Jésù Kristi náà gbọ́ pẹ̀lú ìbẹ́ni tá a sì nígbàgbọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi pẹ̀lú. Ìjẹ́ pé kí ni ẹ̀jẹ̀ Jésù Kristi tí ń ṣẹ̀jẹ̀ ràpadà, ẹ̀jẹ̀ ìwẹ̀nùmọ́ ni, ó ti gba ayé mi àti ẹ̀yin là, yóò sì tún mọ́ gbà wá là nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni ó ń ké fún àánú àti fún ìgbàlà, bẹ́ẹ̀ ni yóò sì mọ́ ké fún àánú àti ìgbàlà àti oore ọ̀fẹ́ fún ayé ẹnì kọ̀ọ̀kan wa ní ọ̀tun lójoojúmọ́. Mo dá gbogbo padà sọ́dọ̀ bàbá yẹn fún oore ọ̀fẹ́ àtàánú ńlá èyí tó fi ń gbé èmi àti ẹ̀yin. Ìjẹ́ pé ó sì mọ́ fi gbé ẹnì kọ̀ọ̀kan wa ní ọ̀tun lọ́tun lójoojúmọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí, à tún rán wa létí ìyìn ẹ̀ẹ̀kan láàrin oṣù, a rí i pé ọ̀la ni. Èyí jẹ́ ayọ̀ ńlá fún mi láti rí wípé kí ni a tún wọ inú ìyìn sí. So gbogbo ìgbà ni mo máa ń ní ayọ̀ mi máa ń kún, nínú mi máa ń dùn. Tó bá ti tó àkókò tá a fẹ́ yin Ọlọ́run báyìí, èmi àti ẹ ní orúkọ ti Jésù Kristi, okun àtagbára àti ìmísí tí a nílò láti lè máa fi aráyé àti dídùn yin Ọlọ́run lógo, Ọlọ́run yọ̀ọ̀da pátápátá fún wa. Bá a ṣe ń palẹ̀mọ́ láti yin Ọlọ́run lógo yẹn, ẹ má gbàgbé láti mú ayọ̀ tó kún dání, ẹ má gbàgbé láti jẹ́ ká ṣe kíni, ká mú aráyé, ká mú ìgbàgbọ́ wa tó múnádóko dání. Bẹ́ẹ̀ ni, ká má ká ṣe kíni, ká gbọ́ ohunkóhun kan láàyè láti lè dí wa lọ láti lè yin Ọlọ́run yẹn bó ti tọ́ àti bó ṣe yẹ. Òun nìkan ló ní ọpẹ́, òun nìkan ló ní ìyìn, òun nìkan ló ní ògo. Ẹ jẹ́ ká dá gbogbo padà sọ́dọ̀ rẹ̀, ẹni tó ṣe bẹbẹ nínú ayé wa. Wo, tó bá tiẹ̀ lè dúpẹ́ kankan, rántí eléyìí wípé kíni, ó fa ọmọ bíbí rẹ̀ kan sílẹ̀ láti ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ fún ìrúbọ ètùtù àti ìgbàlà aráyé. Èyí tó gbẹ èmi àti ẹ kó lọ gbogbo tí ń ṣe àní àwọn ìrúbọ ègún, èpè àti májẹ̀mú ìran, ogun ẹ̀jẹ̀ gbogbo yòówù kó wù kó jẹ́, tá fi di ojúlówó ọmọ Ọlọ́run àti àjogún Ọlọ́run àti àjùmọ̀jogún pẹ̀lú Kristi. Èyí tí Jésù Kristi fi jẹ́ ẹni tó ń gbénu wa, tá náà sì ń gbénu rẹ̀, tá fi jẹ́ ẹni tó jẹ́ pé kíni, ẹni tó ń gbénu wa fi ju ẹni tó ń gbénu ayé lọ. So èyí ti tó fèmí àti ẹ láti lè fi yin Ọlọ́run lógo pẹ̀lú ayọ̀ tó ga, èyí tó lógo jọ. Mo sì gbàdúrà ní orúkọ Jésù Kristi bá a ṣe ń palẹ̀mọ́ láti yin Ọlọ́run lógo àti ní inú ìyìn yẹn, ṣáájú ìyìn yẹn, àti ní ìyìn àti lẹ́yìn ìyìn yẹn lórúkọ Jésù Kristi nínú ògo tó ga jùlọ. Ayé wa ó ti mọ fọ̀ ní ọ̀tun lójoojúmọ́. Ayé sì ti mọ gbà wá ní ọ̀tun ní ọ̀tun ní rere, láti mọ gbòòrò, láti mọ gbilẹ̀, láti mọ dékìsà nínú ògo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí, ẹ má jẹ́ ká gbàgbé ìjọba ọ̀run, òun ni pàtàkì gbogbo ẹ̀. Ìyẹn pé lẹ́yìn gbogbo kìràkìtà ìgòkègbodò wa nínú ayé, àsìkò á padà palẹ̀mọ́ ọjọ́ kan tá a fi gbogbo ẹ̀ sílẹ̀, tá a wá padà lọ sílé. Ilé òun náà ni ìjọba Ọlọ́run yẹn. So èmi àti ẹ, kí ni nǹkan tó lè mú mi kùnà ìjọba ọ̀run? Kí ni nǹkan tó lè mú ọ kùnà ìjọba ọ̀run? Kí ni tó lè mú ẹnì kọ̀ọ̀kan wa kùnà ìjọba ọ̀run? Ẹ ká bẹ̀rẹ̀ sí kíyèsára láti lè mọ yẹra fún wọn, láti lè mọ sá fún wọn, láti lè mọ jìnnà sí wọn, ká sì mọ gbé nínú gbogbo tí ń ṣe ìfẹ́ Ọlọ́run. Ìdí nìyí tí mo fi ń gbà wá ní ìmọ̀ràn láti jẹ́ ẹni tó ṣe kíni, tó fi gbogbo ìgbà béèrè Fún ìtọ́ni àti kọ́ni àti ìdarí Ọlọ́run nínú gbogbo tó bá fẹ́ ṣe. Ìdí tí mo fi ń rọ ẹnìkan, tí mo fi ń bẹ ẹnìkọ̀ọ̀kan wa láti mọ bí gbogbo wa béèrè fún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí láti mọ̀ kí ni ìfẹ́ rẹ̀, kí ni àṣẹ rẹ̀, kí lóhun tó kù mí kù láti ṣe, àbí kí ni àwọn ìgbésẹ̀ tó yẹ kí n gbé Ọlọ́run tí mo fi ní kùnà ìjọba Ọlọ́run. Ìdí tí mo fi ń rọ̀ wá, tí mo fi ń bẹ̀ wá nígbà gbogbo láti mọ béèrè fún ìwádìí Ọlọ́run nígbà gbogbo wípé kí ni kọ́lọ́run kó mọ wádìí ayé mi, Ọlọ́run mọ wádìí ayé mi, kó sì mọ rídìí ayé mi nígbà gbogbo ní ọjọ́ gbogbo, ibikíbi tí mo bá kù sí, jẹ́ kí n mọ̀ láti lè, kó sì ràn mí lọ́wọ́ láti lè ṣe àtúnṣe ní gbogbo ibikíbi tí mo bá kù sí. So lẹ́yìn rẹ̀, òmíràn tó tún dàbí rẹ̀ tó ṣe pàtàkì náà ni pé kí ni ká mọ béèrè fún àkọ̀tun agbára àti ní ẹ̀mí mímọ́, ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, àti agbára àti ní ẹ̀mí mímọ́ láti lè mọ ní tẹ̀síwájú nínú ìfẹ́, nítorí pé kò rọrùn ká mọ̀ kúrò fúnra wa. Ló jẹ́ kí Paul sọ wípé kí ni ẹ̀mí fẹ́ ṣùgbọ́n ó ṣe àìlera fún ẹran ara, ṣùgbọ́n nípa títí ẹ̀mí, a rí i pé kí ni ara kò lè ṣe kí ni, kò lè borí títí ẹ̀mí, gbogbo yóò mọ rọrùn. Bí ara ò bá tí ẹ fẹ́ kó jẹ́ ṣíṣe, ṣùgbọ́n ẹ̀mí yóò mọ borí, yóò sì mọ jẹ́ kí gbogbo ẹ̀ kó rọrùn láti mọ jẹ́ kí ó ṣe ṣíṣe. So ó ṣe pàtàkì láti mọ béèrè fún àkọ́tún agbára àti ní ẹ̀mí Mímọ́ Ọlọ́run àì lójoojúmọ́ lóòrèlóòrè láti lè mọ gbé nínú ìfẹ́ Ọlọ́run, láti mọ lè ṣe ìjọba Ọlọ́run náà. Okun àtagbára tí èmi àti ẹ nílò tá fi ṣe ìjọba Ọlọ́run náà, Ọlọ́run gbowó ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo nípa ẹ̀jẹ̀ Jésù Kristi o. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Pẹ̀lú agbára tó wà nínú májẹ̀mú ńlá tó wà nínú ìtàjẹ̀sílẹ̀ Jésù Kristi ni. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé nípa ikú, ìtàjẹ̀sílẹ̀ àti ìrúbọ àtìtù tó tayọ jùlọ tí ń ṣe ìtàjẹ̀sílẹ̀ Jésù Kristi Olúwa wa. Àmín. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, Baba, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àtàwa tá wà níbí àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, a panupọ̀, a sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà, a yìn ọ́ lógo, gba ọpẹ́ àti ìyìn. Títí ayé la ó mọ gbórúkọ rẹ ga, la mọ fọpẹ́ fún ọ, láti mọ fìyìn fún ọ, la mọ kan sára sí ọ, nítorí pé tìrẹ nìkan lógo àti ìyìn ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Baba, oore ọ̀fẹ́ ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepẹ́ tó ga tó lógo jù nínú ayé wa. Ayé wa ò tún mọ ìdààmú àti kúrò àtúnṣe àti iṣẹ́ kankan mọ́. Ní gbogbo ọ̀nà, ilẹ̀kùn oore gbogbo ṣí fún wa, ilẹ̀kùn gbogbo ṣí fún wa. Àdáláyọ̀ jùlọ, àdólógo jùlọ, adẹnigbéga jùlọ, adẹnibùkún jùlọ. Nínú ògo tó ga yọ, a bẹ̀rẹ̀ sí ní tayọ. Ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ. Oore ọ̀fẹ́, àánú àti ojú ta nílò láti mọ́ lè ṣe ìjọba ọ̀run, Ọlọ́run yọ̀ǹda fún wa pátá. Oore ọ̀fẹ́ tí Baba yọ̀ǹda fún wa pátá. Ìrànlọ́wọ́ àtòkè wa gangan àtúnrí gbà láti lè yàrá yè, láti lè yàrá yè, láti fi ìjọba ọ̀run ṣèlérí nípa oore ọ̀fẹ́ àtàánú tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.
Amen. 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 Amen.